Wọ́n ní bí ọba sí olè lé, Títa ò ní jà.
Títa ò lè jà. Bẹ́ẹ̀ni.
Ṣé kìí ṣe pé àwọn kan ni wọ́n gbàbọ̀dè fún lu yìí nígbà tí èsè ìlú yín nìkan ló wà lágbègbè yẹn?
Ẹ ṣeun. Ṣe rí àkọ́kọ́ n tó ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ní ọ̀dọ̀ mi, ó jẹ́ first time tó ṣẹlẹ̀. Àwọn bóyá ó lè ṣeéṣe kó bá jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì ìgbà tó dàbí pé àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ báyìí tó ti ń ṣẹlẹ̀ ní environment wa, tó jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì ti gbọ́, wọ́n ti bá wa dìde sí i. So bóyá irú eléyìí tó ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀, because wọ́n ti kidnap èèyàn ní Ahoro Dada tí wọ́n gba ransom.
Kó tó di ìṣẹ̀lẹ̀ tì í.
A sì gbọ́.
Before kó tó di pé yìí ṣẹlẹ̀. Wọ́n ti kidnap èèyàn ní Òkòólé, wọ́n ti gba ransom. Ọmọ tí wọ́n fẹ́ gbé sí kejì ní Òkòólé, wọ́n ti gbé tán already. Ọlọ́run ṣe, ọmọ yẹn jírí bí bọ́ láàárín ọwọ́ wọn láàárín ìlú Ọ̀yọ́ nbí àárín machine tí wọ́n gbé sí. Wọ́n fẹ́ gun down blow, lọ́mọ yẹn jábọ́. Ibi tó ti ń sáré lọ, wọ́n fún un níbọn. Síbẹ̀ bẹ́ẹ̀ náà, ọmọ yẹn escape. So gbogbo yẹn náà wọ́n fi táwọn agbófinró létí. So DPO wa, wọ́n sì gbìyànjú, tí wọ́n bá ti pè é, tó bá ti gbọ́ nǹkan bẹ́ẹ̀, yóò sáré síbẹ̀. So then again, ìgbà tó ń fẹ́ san ransom ti ọmọkùnrin Haúsá kan tí wọ́n gbé ní Òkòlé, so ọmọ kan ń bẹ tó ń lọ sí ọdẹ ni, tó ń lọ sínú igbó. Time yẹn, ó pàdé wọn, ó sálábà pàdé ikú tiẹ̀ náà. So gbogbo yẹn kò dọ́dọ̀ mi rárá. So mo kàn ń gbọ́ ni. Èyí tó ṣẹlẹ̀ yìí, miracle ló ń jẹ́ fún mi.
Ẹ tó ó túmọ̀ sí pé ìṣẹ̀lẹ̀ yẹn bá yín lẹ́jà fún.
Ó bá mi lójijì.
Kábíyèsí Ọlọ́run.
Ó bá mi lójijì, nítorí pé gbogbo ògbìyànjú téèyàn lè máa gbà láti defend ìlú, kò sí ìta tá a sí. Àwọn èèyàn tó lọ lórí ọ̀rọ̀ yìí, tí n bá ṣírò, at least wọ́n fẹ́ tó bí six or seven. Àkọ́kọ́, tíṣà, wọn kọ́kọ́ pa tíṣà kan ní primary school lọ́nà Adésíyàn.
Ẹ̀yin o, Adésíyàn.
Bẹ́ẹ̀ ni, òun ni wọ́n kọ́kọ́ pa ní primary school. So secondly, ọmọ kan, òun gbé àǹtí ẹ̀ wá sí Yáwọ́ta pẹ̀lú ọ̀kadà, wọ́n pa á.
Ó di méjì.
Ó di méjì. So ẹ̀yìn wàá gbà yẹn ni wọ́n pa Timothy Oyedokun àti Dikin.
Timothy Oyedokun yẹn. Àti Dikin.
Ó di mẹ́rin. Awọ́gbó kan, òun náà wá sílùú wọn ní Yáwọ́ta. Ìgbà ó wá ṣe, ó gba líìfù wá, ó wá sí déédéé àsìkò wípé nǹkan yẹn ṣẹlẹ̀ ló wá ní à nílùú òun. Òun náà tẹ̀lé wọn the first day yẹn. Ìjọ yẹn náà, òun náà kú síbẹ̀.
Ok, ó ṣègbìyànjú tẹ̀lé wọn.
Ti gbìyànjú tẹ̀lé wọn, òun náà kú síbẹ̀. So Secondly, àwọn vigilante méjì ni wọ́n bá lọ.
Ó di márùn-ún. Wọ́n bá ṣẹlẹ̀ yẹn lọ.
Ni wọ́n bá ṣẹlẹ̀ yẹn lọ.
Ah, ó di méje.
Láì tiẹ̀ tí ì sọ tọmọ ogun sójà.
Ó di méje. So lẹ́yìn ìwà àgbà yẹn, Àmọ̀tẹ́kùn kan ń bẹ tó jẹ́ pé ojú kan tẹ̀ ti fọ́. So téyìn náà wà ń bẹ, yàtọ̀ fún àwọn ọmọ ogun méjì táwọn náà tún lọ.
Ah, èèyàn mẹ́sàn-án, mẹ́wàá.
Àyè ń lọ bíi mẹ́sàn-án mẹ́wàá báwọn.
So tí wọ́n bá ṣẹlẹ̀ lọ.
Ṣùgbọ́n àwọn méjì tó jẹ́ olùkọ́ tinú gbòòn nìkan ni
Ní òkìkí wọn lọ́kàn Ló múlẹ̀.
ló kàn púpọ̀.
Àtijọba àtàwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí lọ́jọ́ yé kò yá wa o. Ìgbà tí wọ́n sọ pé wọ́n fẹ́ gba ransom, tí wọ́n sọ ní tí wọ́n gbà, so state government ní àwọn ò lè san kankan fún wọn. So pé kò sí tọ́jọ́.
Ṣé lóòótọ́ sì ni wọn ò san?
Tó wọn ò san. Governor wa deny wọn, láwọn ò ní san, wọn ò sì san.
Ó wá dàrin kan tí wọ́n ní kèétí ẹ̀ sowó, ṣùgbọ́n àwọn èèyàn àwọn kan ń bẹ tí wọ́n mú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tú wọn lẹ̀.
Gbogbo ẹ̀ làwa náà gbọ́.
Ṣé ń gbà wọ́n tú wọn lẹ̀ ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wá tú àwọn?
Wọn ò tú wọn lẹ̀ o, wọn ò tú wọn lẹ̀ o. Kàrà tí wọ́n yé tú wọn lẹ̀, wọ́n tún má àwọn family wọn míì. Wọ́n tún kó àwọn family wọn míì wípé so àwọn family yìí láti lọ kó yìí, tẹ́ bá lè dà wọ́n tiwa náà lẹ̀, á dà wọ́n tí náà lẹ̀, ṣùgbọ́n àì dà wọ́n lẹ̀, àní dà wọ́n lẹ̀ o.
Á dà wọ́n tí
Irú situation gbogbo nǹkan tó dé bá mi, ó tó ń tẹ́mi tí lọ sí.
Láìkan náà.
Lẹ́ẹ̀kan náà, because gbà mò ń ronú pé ah, wọ́ lọ́n, irú kí ló dé bá mi lásìkò tèmi yìí?
Àti gbọ́.
Àti wá gbọ́ tó wá tún dé pé wọ́n tún wá tún mú àjàgà yìí tó wá wúwo, wọ́n tún gbé kọ́ mi lọ́rùn pé nǹkan tó ṣẹlẹ̀ mi mọ́ máa ń pa rẹ̀. Ṣé òun lù kan fẹ́ ó tú ni, àbí kí là ń wá láyé? Ẹni tó fi gbogbo ayé tó fi lówó pátápátá sí òní kú mọ́ ni. Àwọn sọ́jà gan himself, wọn gan sọ fún mi pé ṣé ta ni mo ní lókè gan náà? Mo ní mi lẹ́nìkan lẹ́yìn Ọlọ́run.
Kábíyèsí.
Wọ́n nítorí pé operation táwọn ọmọ ṣe, àwọn pẹ́ tó báyìí táwọn ò fi padà ńgbà tí àwọn ò bá rí Táwọn ò bá rí kókó mọ́.
Kókó.
Pé kí n wo ìgbà tán kó àwọn ọmọ Chibok, ìgbà táwọn gbìyànjú títí tán sápá wọn tí Àwọn dẹ̀yìn, wọ́n ń bẹ medicine.
Àwọn dẹ̀yìn.
Kí n wá wo gbogbo bí wọ́n ṣe wà ń wá lọ́tún tí ń wá lọ́sì, ah, pé àwọn alálẹ̀ ilẹ̀ ń kí n mọ júbà wọn dáadáa o. So ni pé Àánú la rí gbà. Ó yẹ k'Ọlọ́run ó bínú sí wọn kíákíá, because n tí wọ́n ń ṣe yìí ṣe nǹkan ṣe nǹkan tó bójú mu. Ó kọ rẹ̀ náà wọ́n fi hàn sí Bisimilayi Rahman Rahim.
Kai.
Wọ́n sì dùnbù ọmọ ẹ̀dá. Ẹ wọ́n pa wọ́n, wọ́n bá ti pa wọ́n dànù.
Lójú ẹsẹ̀.
Káwọn náà mọ bá tiwọn náà lọ. Káwọn náà mọ bá tiwọn lọ.
Kí wọ́n mọ bí tí rí.
Wọ́n mọ bí ṣe rí. Káwọn òbí tiwọn náà fojú sunkún tiwọn náà. Torí pé àti ló lóko gán dogun.
Gbogbo nǹkan dúró gbárí.
Parí pátápátá. Àti lílo oko ó dogun. Àti jẹ àti mú ọdọ̀ràn. So nǹkan ó dàrú, kọ́ lọ́wọ́ bá wa tó padà ní. Bí mo ṣe wà yìí, aláàjì ni mí. But ibi tí ó yẹ kí n tojú bọ̀, mo tojú bọ̀ lórí ìrìn àjò yìí.
Nítorí kó kọ́ ọmọ bàjẹ́.
Nítorí kókó ọmọ bàjẹ́.
Ṣùgbọ́n ṣé lóòótọ́ ni pé ẹ mọ̀ pé wọ́n ń wa lithium, wa gold nínú igbó?
Kìí ṣe agbègbè wa rárá rárá bí ṣe wù tí mọ. Ibi tá a ti ń gbọ́ nígbà tí ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ pé wọ́n ń wà ń bẹ̀, ọ̀nà jìn síbi sófà.
Ẹ wọ́n wá ní pé àwọn ọlọ́kadà tó wà ní agbègbè náà ni wọ́n máa ń gbé kinní yẹn fún, pé 12,000 12,000 ni wọ́n máa ń gbà.
Ọ̀dọ̀ wa kọ́.
Kìí ṣe ìlú ahoro ẹ̀sìn ẹ̀lẹ̀.
Kìí ṣe Láéláyé, kìí ṣe ọ̀dọ̀ wa.
Ṣé kìí ṣe ìlú ọ̀dọ̀ yín ni wọ́n ní yẹlẹ́wà kan ti ń da odidi pọ́ọ̀tì ẹ̀wà fún wọn tí wọ́n ń tà á, tí wọ́n sì ń ra búrẹ́dì 40,000, 30,000?
Ọ̀dọ̀ mi kọ́, kò sí.
Kìí ṣèlú yín.
Kìí ṣèlú mi àtọ́ bí ṣe wù tí mọ.
Ìlú wo wá ni wọ́n ṣe ń pariwo nu ọ̀dọ̀ yín ni wọ́n ń pariwo?
Èmi ò- Wọ́n kàn wọ́n lè máa pariwo bẹ́ẹ̀. Ẹ̀yà wọn ò ti pa etí ètò lè jù yíyan lọ, wọn ò ti pariwo rẹ̀ tí wọ́n ní pé wọ́n ti gbé ọ̀tá àwọn láìsí mi. Mo ní ẹnìkan tó wà ní sáìdì ìlú tí wọ́n ń pè ní Baléláyọ̀ sí Abúgágà sí Àbàsámú, oko sẹ́yìn nìyẹn. So ẹni yẹn òun ló ń fún mi ní information gbogbo ohun tí ń lọ ní eré abẹ yẹn, bò torí pé eré abẹ yẹn ni wọ́n kó àwọn ọmọ yẹn lọ. So òun ìgbà tó di pé àwọn ọmọ ogun Amẹ́ríkà dé, òun ló sọ fún mi.
Ṣé pé ẹ̀dùn o, ṣé pé ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ẹ̀sìn ẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Oríire yìí, àwọn ọmọ ogun Amẹ́ríkà dá sí?
Wọ́n dá sí o. So wọ́n láwọn China gan wá. Èmi ò rí wọn fúnra ra mi, but ẹni tó wà ní sáìdì ibẹ̀ òun ló ń sọ fún mi wípé tọ́ àwọn àlejò báyìí náà ti dọ́dọ̀ àwọn o, àwọn àlejò báyìí pé irinṣẹ́ jẹ́ sì kó wá, ó lágbára o kankan. So èmi ò rí wọn sójú o, ṣùgbọ́n ẹni tí ń bẹ sáìdì ibẹ̀ òun ló ń ṣàlàyé everything fún mi. Gbogbo àwọn nǹkan tí principal ń sọ during the time, so wọn tí wọ́n ní kí principal ọmọ sọ, tẹ́ ẹ bá fura sí, tó bá ń sọ̀rọ̀, wọn ó gbé bájínà tutì báyìí ni.
Lójú ìbọn ni.
Tó bá ilé commit láti jẹ́ pé nǹkan ní kò sọ tí ò bá sọ, so àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀.
Àwọn kan lẹ́ẹ̀ mọ̀ sí, ṣé lóòótọ́ ni?
Ó kù wọn kọ lọ́hùn. Ó kù wọn kọ lọ́hùn, torí àìmọwọ́ àìmẹsẹ̀ tí wọ́n ó di ẹrù tí èsì tèmi rù mí, èmi ò ní nǹkan tí màá sọ kọjá pé wọ́n fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run ni ó ṣèdájọ́ wọn.
Ẹ káàbọ̀ sí ìkànnì Drive TV. Fún ìgbà àkọ́kọ́, ẹ gbìyànjú láti like, share, subscribe kẹ́ ẹ lè máa gbádùn wa lóòrèkóòrè.
Orí tó lugi lọ̀pẹ̀ tí ọ̀fọ́ kábórí ọ̀hún yọ̀ ni Yorùbá sì ní ìran àdìrò kan ò ní gbóná kọ́mọ́ tutù. Ibi tá a wí ládé yìí, ọ̀rọ̀ bù ṣe. Ọlọ́run ọba tó mọ̀ wá, tó mọ̀ wá, tó ti mọ̀ wá kó tó di pé àwa náà mọ̀ ya wa, a ké sí ọ ní dédé àsìkò yìí kẹsàmọ̀nà wa. Ẹ̀yin èèyàn wa, gbogbo ibi tí atẹ́gùn ètò yìí bá ń fẹ́ dé, tẹ́tí ń wò wá káàkiri àgbáńlá ayé ni ìkànnì Drive TV rèé, pàápàá jùlọ ètò Ohun Ojú ń Rí tá a pè ní Ohun Ojú ń Rí podcast show. Kò síbi tí ẹ tẹ́ sí tẹ̀tí ní rí wa wò. Bẹ́ẹ̀ lọ TikTok, ẹ bá Drive TV. Ẹ lọ sí YouTube, ẹ lọ subscribe Ohun Ojú ń Rí podcast show, ìkànnì Drive TV. Àti lọ àti dé, àti mú àlejò wá, a sì gbádùn ara wa bí òyìnbó ṣe gbádùn tíì. Bọ́lájí Sànúsí ló kọ tèmi, ká mọ́ wọ́nlẹ̀ kọ́ mọ́ bó ìyálóde wọ̀dà.
Ẹ ṣé, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, torí Olódùmarè ti ní túláàsì alẹ́ wà kóhun Ọlọ́run Olódùmarè ó má mọ̀ sí i. Adúpẹ́ torí pé gbogbo túláàsì rògbòdìyàn tó ṣẹlẹ̀, Ọlọ́run bá wa bomi ẹ̀rọ̀ jù. Ẹ akínyín, ẹ kú kalẹ̀. Orúkọ mi ò yí padà, olóyè àgbà ọmọọbabìnrin Olúwatósìn Àjàdí lèmi ń jẹ́. Èmi nìyálóde gbogbo ilẹ̀ Àjáwà. Èmi ìkan lẹ́bùn nítorí àwọ̀ tó Lódùmarè fún mi. Èmi ìkan nìyá Fáṣọlá. Lónìí ẹ gbádùn wa bíi ká sí nǹkan o, torí gbogbo àwọn ìbéèrè tẹ́ ti fi ṣọwọ́ sí wa láti béèrè níkangun ibi tó ṣẹ̀ sí, gbogbo ẹ̀ pátá là á béèrè. Gbogbo àwọn ìyànnànà tó sì tọ́ làwọn náà ni wọ́n ò fi dá wa lóhùn, ó yànnàná rẹ̀ tí gbogbo ẹ̀ ó sì dúró, yóò gún régé bí ìdodo ẹ̀fọn. Bọ́lájí Sànúsí.
Etí tó bá gbọ́ àlọ́ Ó yẹ kó gbàbọ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo èèyàn pátá káàkiri àgbáńlá ayé, èyí tí a mú wá lónìí, èyí tí ó yẹ kí etí yín ó di sí ni. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàfihàn ẹni tó jẹ́ àlejò wa ná. Bàbá kábíyèsí, ẹ kí gbogbo àgbáyé tó ń wò yín, ẹ sì dákọ yín kíkún àti ibi tẹ̀ ń jọba lé lórí.
Ausubilayi mina ṣetani rọjim, bisimilayi rahman rahim. Mo kí gbogbo ọmọ àgbáyé pátápátá ní lóko lẹ́yìn odi, mo kí gbogbo wa pátápátá pé a kú déédé àsìkò yìí. Orúkọ tèmi ni Ọba Tajudeen Abioye Ẹlẹ́sìn Ẹlẹ̀ of Ẹ̀sìn Ẹlẹ̀ ní Oríire Local Government.
Ọba Tajudeen Abioye Ẹlẹ́sìn Ẹ̀lẹ̀ tìlú Ẹ̀sìn Ẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Oríire. Ẹ bàbá, bí a bá bí ni ọ̀dọ̀ yín ní ìṣẹ̀lẹ̀ ìjínigbé ẹnujọ́ mẹ́ta ti ṣẹlẹ̀ níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni.
Sọ́ka yín mọ́lé, bó bá sì rí bẹ́ẹ̀, bó o gangan níṣẹ̀lẹ̀ yẹn ṣe bẹ̀rẹ̀?
Ẹ ṣeun. Ìṣẹ̀lẹ̀ aburú kò ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn, ó ká mi mọ́lé. Mo wà ní meeting pẹ̀lú àwọn èèyàn mi, iná ni a bẹ̀rẹ̀ sí máa gbúròó ìbọn. So ó jẹ́ ìṣẹ̀lẹ̀ ìbanínújẹ́ púpọ̀ jù. So bó ṣe ṣẹlẹ̀ tá a bẹ̀rẹ̀ sí gbúròó ìbọn, kálukú ń sàsálà káàkiri, níbo ni nǹkan yìí ti ń ṣẹlẹ̀. Later on la padà gbọ́ pé tó wọ́n kidnap àwọn Boko Haram ni o, kidnapper ni o, wọ́n ti gbé, wọ́n ti kó àwọn ọmọ lọ o, wọ́n ti pe olùkọ́ kan o, nǹkan kan. So bí mo ṣe sáré pé àwọn agbófinró nìyẹn tí wọ́n sì dìde sí ìrìn àjò yẹn. So bí ìrìn àjò àkọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan yẹn ti ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ̀yin lẹ pé àwọn agbófinró?
Èmi ni mo pe àwọn agbófinró.
Tọ́rọ̀ fi búrẹ́kẹ́.
Bẹ́ẹ̀ni.
Tó fi di pé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláètò ààbò wọ́n ya bo ibẹ̀ yẹn.
Wọ́n fi sáré dé, tí wọ́n fi yabò wá ń bẹ̀ yẹn, tí wọ́n fi wá láti ṣètò àti bá ṣe bí wọ́n ṣe rí àwọn ọmọ wa àtàwọn olùkọ́ gbà.
Ẹ ṣeun bàbá. Ẹ jẹ́ kémi béèrè báyìí pé ṣé mélòó làwọn ọmọ bíbí inú tiyín tó wà láàrin àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí kó lọ?
Ẹ ṣeun. Nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ọmọ brọ́dà mi ló wà ńbẹ̀.
Ọmọ tiyín ò sí Ẹ láwọn ọmọ tó ń kàwé níbẹ̀ yẹn?
Ọmọ tèmi ò sí ńbẹ̀. Ọmọ mi tó ń kàwé ibẹ̀ ńkọ́ ló ti ń lọ sí school, private school ló wà.
Torí àwọn èèyàn ní kí ló dé tí wọn ò jí ọmọ baálẹ̀ kó, kí ló dé? Àwọn kan tiẹ̀ ní ẹ mọ̀ọ́mọ̀ ní káwọn ọmọ tiyín má lọ léèwé lọ́jọ́ Jímọ̀ yẹn ni.
So possible. Ṣé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ṣé mo mọ̀ ni tí ń sọ pé káwọn ọmọ lọ sí school fún kínni?
Àwọn kan lẹ́ẹ̀ mọ̀ sí, ṣé lóòótọ́ ni?
Ó kù wọn ọkọ lọ́hùn. Ó kù wọn ọkọ lọ́hùn, torí àìmọwọ́ àìmẹsẹ̀ tí wọ́n ó di ẹrù tí èsì tèmi rù mí, èmi ò ní nǹkan tí màá sọ kọjá pé mo fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run ni ó ṣèdájọ́ wọn.
Àsìkò tí akitiyan ṣíṣàwárí àwọn èèyàn yìí ń lọ lọ́wọ́, ẹ̀yin náà gbé àwọn ìgbésẹ̀ kan tó jọ mọ́ ti ìbílẹ̀.
Kódà kò lóǹkà.
Ìgbà tẹ́ ẹ sì délẹ̀ kan tẹ́ ẹ fẹ́ kí ara lé
Tí mo gbé.
Ẹ sì sálámà ní ìsìn.
Ṣe tán ní rọ̀jíìmù lẹ́wí. Ṣé wàhálà àti ìdààmú ló kó yín wọnú
Ti bí ìbílẹ̀ ń tẹ́ fi ń pe àwọn tó láyé.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ṣe rí, Ọlọ́run má jẹ́ dààmú ọba gbogbo wa.
Àmín.
Ìgbà tó dé, bí mo ṣe wà yìí, aláàjì ni mí, but ibi tí ó yẹ kí n tojú bọ̀, mo tojú bọ̀ lórí ìrìn àjò yìí.
Nítorí kó kọ́ ọmọ bàjẹ́.
Nítorí kókó ọmọ bàjẹ́, mo tojú bọ̀.
Ẹ ṣùgbọ́n lásìkò tẹ́ kó àwọn èèyàn jọ tí ètò jẹmọ́ tẹ bọ ẹrú.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ètò jẹmọ́ ti pèsè ẹ ṣe.
Kò sí ní tá àdánwò.
Èyí tẹ́ gbégbètúgbètú gan sẹ́nu.
Tó gbà tí Tó gbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe àti tẹ́ ẹ ṣe àwọn ètò yẹn, kò fẹ́ẹ̀ sí àyípadà kankan náà.
Mo ṣe é.
Ṣé kìí ṣe pé ẹbọ òru?
Ṣe rí, àdúrà gbà o. Àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àtẹlá adáǹṣe, kò sí àdúrà gbà, nítorí pé throughout the world ni wọ́n ti bá wa kún fún bẹ́ẹ̀ lọ́run lórí nǹkan yìí. Gbogbo ọ̀nà tó ń kálukú mọ̀ ni wọ́n ti ń ṣe ìgbésẹ̀. In fact, àwọn Yemọja lọ́sùn State, àwọn náà bá wa gbìyànjú ní tiwọn náà ń bẹ̀ yẹn.
Wọ́n dá sọ̀rọ̀ yìí.
Wọ́n dá sọ̀rọ̀ yìí. So tó jẹ́ pé kíkankíkan wọ́n ń pè mí lóòrèkóòrè lórí ìrìn àjò yìí, táwọn náà ò dúró mí ìdọ́dọ̀ wọn o, ṣùgbọ́n wọ́n dúró gbèníjà. Àwọn abiyamọ ayé, wọ́n dúró. So báwọn ẹ̀yin náà ṣe jáde ká gbà pàdúrà lọ gbà, torí surprise ni, kò ṣe pé bóyá àbí àfagídí gbà nǹkan lọ́jẹ́. So gbogbo ẹ̀rọ jọ ranra wọn lọ́wọ́ ni, àdúrà kún tọ́ràn àwọn agbófinró lọ́wọ́ tí wọ́n fi rí wọn gbà.
Ẹ ṣeun bàbá. Ẹ jẹ́ kémi béèrè báyìí pé ẹ torí nígbà tí àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ń lọ lọ́wọ́, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló ń jáde pé ọ̀pọ̀lọpọ̀ baálẹ̀ tó wà ní ìjọba ìbílẹ̀ Oríire mọ̀ pé àwọn irú àwọn bẹ́ẹ̀ yẹn ń bẹ nínú igbó yẹn tẹ́lẹ̀. Ẹ kọ́kọ́ dáhùn èèyàn.
Ẹ ṣeun. Èmi ò lè sọ pé bóyá èmi kan yìí o, mo mọ̀ pé àwọn irú èèyàn bá òun bẹ́ẹ̀ ń bẹ̀.
Ṣùgbọ́n ṣé lóòótọ́ ni pé ẹ mọ̀ pé wọ́n ń wa lithium, wa gold nínú igbó?
Kìí ṣe agbègbè wa rárá rárá bí ṣe wù tí mọ.
Ibi tá a ti ń gbọ́ nígbà tí ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ pé wọ́n ń wà ń bẹ̀, ọ̀nà jìn síbi sófà.
Ẹ wọ́n wá ní pé àwọn ọlọ́kadà tó wà ní agbègbè náà ni wọ́n máa ń gbé kinní yẹn fún, pé ẹgbẹ̀rún 12 12 ni wọ́n máa ń gbà.
Ọ̀dọ̀ wa kọ́.
Kì í ṣe ìlú Ahoro Ẹ̀sìn Ẹ̀lẹ̀.
Kìí ṣe Láéláyé, kìí ṣe ọ̀dọ̀ wa.
Ṣé kìí ṣe ìlú ọ̀dọ̀ yín ni wọ́n ní yẹlẹ́wà kan ti ń da odidi pọ́ọ̀tì ẹ̀wà fún wọn tí wọ́n ń tà á, tí wọ́n sì ń ra búrẹ́dì 40,000, 30,000?
Ọ̀dọ̀ mi kọ́, kò sí.
Kìí ṣèlú yín.
Kìí ṣèlú mi àtọ́ bí ṣe wù tí mo.
Ìlú wo wá ni wọ́n ṣe ń pariwo nu?
Èmi ò- Wọ́n kàn wọ́n lè máa pariwo bẹ́ẹ̀.
Ọ̀dọ̀ yín ni wọ́n ń pariwo.
Ẹ̀yà wọn ò ti pa etí ètò lè jù yíyún lọ, wọn ò ti pariwo rẹ̀ tí wọ́n ní pé wọ́n ti gbé ọ̀tá àwọn láìsí mi ẹ̀bẹ́ everybody lọ gbọ́.
Àti ẹ̀ ń bọ̀ níbi ẹ méje ká.
Ká má ti yànyàn náà débẹ̀ òun.
Èyí tí mo tún fẹ́ kí ẹ clear, torí pé gbangba wálé àlàwà, gbogbo ayé ló ń wò yín o.
Bẹ́ẹ̀ ni.
Inú mi sì dùn pé bẹ́ẹ̀ tí ẹ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ ń sọ̀rọ̀ bí ẹni tó ní ẹ̀rí ọkàn. A gbọ́ pé olùkọ́ méjì ni wọ́n pa sínú igbó.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dùn kan ìkan nígbà wọn ti ẹ̀ bóde tán la tó mọ̀ pé wọ́n ti
Pé wọ́n
pa òun
pa díkìn yẹn náà.
Bẹ́ẹ̀.
Ẹ ṣùgbọ́n gẹ́gẹ́ bí onílùú, ó tó èèyàn mélòó gan tó lọ lórí ìṣẹ̀lẹ̀ yìí? Torí ọ̀pọ̀lọpọ̀ náà ní ti ń jáde pé wọ́n pa lágbájá, wọ́n pa tàmẹ̀dò.
Ẹ ṣeun.
Náà ọlọ́kadà pa nǹkan.
Ṣé rí Àwọn èèyàn tó lọ lórí ọ̀rọ̀ yìí, tí n bá ṣírò, at least wọ́n fẹ́ tó bí six or seven.
Yóò tó èèyàn méje tí ó kú síṣẹ̀lẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni. So àkọ́kọ́, tíṣà, wọn kọ́kọ́ pa tíṣà kan ní primary school.
Bàbá Oyèdòkun, Timothy Oyèdòkun.
Ìyẹn kọ́.
Irọ́ o, wọ́n kọ́kọ́ pa ẹnìkan.
Adésínà.
Èyí tí wọ́n pa lójú ẹsẹ̀.
John Adesiyan.
Ẹ̀yìn o, Adésíyàn.
Bẹ́ẹ̀ ni, òun ni wọ́n kọ́kọ́ pa ní primary school. So secondly, ọmọ kan òun gbé àǹtí ẹ̀ wá sí Yáwọ́ta pẹ̀lú ọ̀kadà, wọ́n pa á.
Ó di méjì.
Ó di méjì. So ẹ̀yìn wàá gbà yẹn ni wọ́n pa Timothy Oyèdòkun àti Dikin.
Timothy Oyèdòkun yẹn. Àti Dikin.
Ó di mẹ́rin. Awọ́gbó kan, òun náà wá sílùú wọn ní Yáwọ́ta. Ìgbà ó wá ṣe, ó gba líìfù wá, ó wá ṣe déédéé àsìkò wípé nǹkan yẹn ṣẹlẹ̀ ló wá ní à nílùú òun. Òun náà tẹ̀lé wọn the first day yẹn. Ìjọ yẹn náà, òun náà kú síbẹ̀.
Ok, ó ṣègbìyànjú tẹ̀lé wọn.
Ti gbìyànjú tẹ̀lé wọn, òun náà kú síbẹ̀. So Secondly, àwọn vigilante méjì ni wọ́n bá lọ.
Ó di márùn-ún. Wọ́n bá ṣẹlẹ̀ yẹn lọ.
Ni wọ́n bá ṣẹlẹ̀ yẹn lọ.
Ah, ó di méje.
Láì tiẹ̀ tí ì sọ tọmọ ogun sójà.
Ó di méje. So lẹ́yìn ìwà àgbà yẹn, Àmọ̀tẹ́kùn kan ń bẹ tó jẹ́ pé ojú kan tiẹ̀ ti fọ́. So téyìn náà wà ń bẹ, yàtọ̀ fún àwọn ọmọ ogun méjì táwọn náà tún lọ.
Ah, èèyàn mẹ́sàn-án, mẹ́wàá.
À ń lọ bí mẹ́sàn-án, mẹ́wàá báwọn.
So tí wọ́n bá ṣẹlẹ̀ lọ.
Ṣùgbọ́n àwọn méjì tó jẹ́ olùkọ́ wọn tinú gbòòn nìkan ni
Ní òkìkí wọn lọ́kàn ló múlẹ̀.
ló kàn púpọ̀.
Táwọn yòókù yẹn kò múlẹ̀ tó.
Tó.
Ah, ó lágbára o. Ẹ bàbá, ẹ gẹ́gẹ́ bí ọkọ ìlú, baálẹ̀ tó lódùmarè kó gbogbo agbègbè Ẹ̀sìn Ẹ̀lẹ̀ yẹn lé lọ́wọ́, ṣé ara ò fún yín ni pé nǹkan báyìí tiẹ̀ fẹ́ ṣẹ́ mọ̀ wọ́n lé olè jàgbà kọ́mọ̀sí lójú fìrí?
Ẹ ṣeun. Ṣe rí, ọlọ́mọ mu wa.
Àmín.
So tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, so èèyàn lè máa, ó lè máa fi rẹ̀ lára pé, ah, kí ló ń ṣe mí báyìí? So but kò ní mọ nǹkan bí tí nǹkan yẹn ti máa
Èèyàn ní mọ̀ pàtó ibi tí ó gbà yọ.
Ibi tó lè gbà yọ. So kì í ṣe pé bọ́yá ara ọ̀ máa rò fún mi pé bọ́yá, ah, kí ló ń ṣe mí báyìí, but ara mi gángan ni mò ń rò pé, ah, kí ló ń ṣe mí, tí mọ̀ pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn.
Ah, bí àbá wa bí ni Yorùbá ní mo kó àmọ́ lápẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Irú wọ́n ní bí ọba sí olè lé, Títa ò ní jà.
Títa ò lè jà. Bẹ́ẹ̀ni.
Ṣé kìí ṣe pé àwọn kan ni wọ́n gbàbọ̀dè fún lu yìí nígbà tí èsè ìlú yìí nìkan ló wà lágbègbè yẹn?
Ẹ ṣeun. Ṣe rí, àkọ́kọ́, n tó ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ní ọ̀dọ̀ mi, ó jẹ́ first time tó ṣẹlẹ̀. Àwọn bóyá ó lè ṣeéṣe kó bá jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì, ìgbà tó dàbí pé àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ báyìí tó ti ń ṣẹlẹ̀ ní environment wa, tó jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì ti gbọ́, wọ́n ti bá wa dé sí i. So bóyá irú eléyìí tó ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀, because wọ́n ti kidnap èèyàn ní Ahoro Dada tí wọ́n gba ransom.
Ah, ah.
Kó tó di ìṣẹ̀lẹ̀ tì í.
Ah, sì gbọ́.
Before kó tó di pé yìí ṣẹlẹ̀. Wọ́n ti kidnap èèyàn ní Òkòólé, wọ́n ti gba ransom.
Ah, ah.
Ọmọ tí wọ́n fẹ́ gbé sí kejì ní Òkòólé, wọ́n ti gbé tán already. Ọlọ́run ṣe, ọmọ yẹn jírí bí bọ́ láàárín ọwọ́ wọn láàrin ìlú Ọ̀yọ́ nbí àárín machine tí wọ́n gbé sí. Wọ́n fẹ́ gun down blow, lọ́mọ yẹn jábọ́. Ibi tó ti ń sáré lọ, wọ́n fún un níbọn. Síbẹ̀ bẹ́ẹ̀ náà, ọmọ yẹn escape. So gbogbo yẹn náà wọ́n fi ń táwọn agbófinró létí. So DPO wa, wọ́n sì gbìyànjú, tí wọ́n bá ti pè é, tó bá ti gbọ́ nǹkan bẹ́ẹ̀, yóò sáré síbẹ̀. So then again, ìgbà tó ń fẹ́ san ransom ti ọmọkùnrin Haúsá kan tí wọ́n gbé ní Òkòólé. So ọmọ kan ń bẹ tó ń lọ sí ọdẹ ni, tó ń lọ sínú igbó.
Time yẹn, ó pàdé wọn, ó ṣalábàápàdé ikú tiẹ̀ náà.
Ah, ah.
So gbogbo yẹn kò dọ́dọ̀ mi rárá. So mo kàn ń gbọ́ ni. Èyí tó ṣẹlẹ̀ yìí, miracle ló ń jẹ́ fún mi.
Ẹ, ó túmọ̀ sí pé ìṣẹ̀lẹ̀ yẹn bá yín lẹ́jà fún.
Ó bá mi lójijì.
Kábíyèsí Ọlọ́run.
Ó bá mi lójijì, nítorí pé gbogbo ògbìyànjú téèyàn lè máa gbà láti defend ìlú, kò sí ìta tá a sí.
Àmọ́ nígbà tí ẹ̀yin náà ti ń fi etí yín gbọ́ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ láwọn ìlú agbègbè, kí ló dé tí ẹ̀ tún jáwọ́ kún ètò ààbò ìlú yín?
Kẹ jáwé sóbì.
Sẹ́rí ẹ̀, kò yẹ kó wọ́n ní díẹ̀ ọkùnrin ò tó, kò sì sí tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, kò sí irú agbára tó ní tí ó bá ṣẹlẹ̀ tọ́lọ́run bá ti kádàrà, torí kí pé wọ́n ní ewé kan ò ní jábọ́ láìsí àmọ̀sí Ọlọ́run bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, àmọ̀sí Ọlọ́run ni. So ó fi gbòòrò everything, ó fi rú ẹ gbogbo wa lójú bó ṣe ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo orun tó ń ṣẹlẹ̀ yìí, ṣe bí òkèèrè la ti ń gbọ́. Ètò kọ́kọ́ fi bẹ̀rẹ̀ lórí rẹ́ńbì báyìí ni obìnrin Yíbò tó wà nílùú jù ń bẹ̀ yẹn tí wọ́n kidnap ẹ̀. So àwọn ọdẹ mi gbìyànjú níjọ́ yẹn. So tó jẹ́ pé ńgbà wọn tí wọ́n dọ́dọ̀, wọn ti gbégi dáná, tí wọ́n náà release ìbọn fúnra wọn. So síbẹ̀ bẹ́ẹ̀ náà, wọ́n padà escape láti gbé obìnrin yẹn lọ́ngbà yẹn. Inú reserve yẹn náà wọ́n gbé wọ̀. So kọ́lọ̀ ń kọ́ ṣàánú wa ni.
Àmọ́ ẹni wípé DPO fún Ìkòyí, wọ́n gbìyànjú.
Ó gbìyànjú o.
Ṣùgbọ́n gbogbo àwọn irú ìṣẹ̀lẹ̀ yìí tí ò fi jẹ́ fífi tó létí sí àwọn ibi tó ń ṣe láti tètè dìde ìrànlọ́wọ́, ó rí bákan.
Tọ́. Ṣe mọ̀ pé ìgbà tó bá di pé a bá ti rí agbófinró lẹ́gbẹ̀ẹ́ wa, tá a sì sọ fún pé báyìí nǹkan báyìí ti ṣẹlẹ̀ o, tó sì dìde, tá a rí pé ó rí heart, ṣe mọ̀ pé bí nǹkan yìí kápẹ́kọ̀ bá ti rí settle, òun ló yẹ kó mú fún ẹ̀, kó forward ẹ̀ sáwọn tó tún jùlọ láti jẹ́ pé tó nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ mi ni o, ẹ wá ràn mí lọ́wọ́ o. So bó ṣe wà yẹn, ó láwọn Àmọ̀tẹ́kùn tó ń jọ ń ṣiṣẹ́, ó láwọn vigilante tó ń jọ ń ṣiṣẹ́, tó ń sì ń gbìyànjú pẹ̀lú ẹ̀. So.
Ìṣẹ̀lẹ̀ yẹn, bàbá ẹlẹ́sìn ẹ̀lẹ̀, ẹni ìjà ò bá dé bá nípera rẹ̀ lọ́kùnrin.
Nípe rẹ̀ lọ́kùnrin. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé kìí ṣe pé yóò tú ìlú báwọn?
Ah, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run wọlá àwọn alálẹ̀ ìlú yẹn, kò ní tú, kò ní tú.
Ṣùgbọ́n àwọn kan ó ti fìlú lẹ̀ o.
Ẹ ṣe rí bó ti ṣẹlẹ̀, wọ́n ní òǹlù kan ò ní fẹ́ kó tú. Gbogbo bó ṣe le tó dàbí pé bóyá àwọn kan fìlú lẹ̀, so àwọn kan sì tún kù pẹ̀lú mi. Inú àwọn tí ó dàbí pé ó fìlú lẹ̀ ńgbà náà, so ìgbà tó di pé ń dẹ̀ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ ló ti ń darí padà dé.
Wọ́n ń ṣẹ́rí padà sínú ìlú.
Wọ́n ṣẹ́rí padà. So àwọn ní aláìmọ̀kan ní ọ̀ká bàmọ́ lọ́la. So tó jẹ́ pé gbogbo àwọn nǹkan tán ní before ọkọ̀ tó di gbọ́n lọ, so wọ́n bẹ̀rẹ̀ sí máa tà á. Wọ́n tà á, so wọ́n sá lọ. Tọ́ at long run ń sìn gbà tán náà ti ń bẹ lọ́wọ́ wọn tán, fúnra wọn náà wọ́n tún padà wá. So then there was a time tí wọ́n sọ pé ilé ayé ó parẹ́, táwọn kan lọ ta àwọn nǹkan wọn. Ṣé ayé tí ó parẹ́, àwọn tẹ̀ ń ta nǹkan fún bo làwọn, ṣé inú ilẹ̀ làwọn gbọ́n gbé ni? So àwa mú gódé aláàbọ̀lọ̀ ń dúró pé tó gbogbo tó bá dé, ó dé bá wa ń bẹ̀. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìrọ̀rùn rẹ̀ dé bá wa.
Tó, ẹ ṣeun.
Àwọn lórí ẹ̀rọ ayélujára, a rí kà pé wọ́n mú baálẹ̀ kan pẹ̀lú àwọn tí wọ́n ń ṣe agbódegbà fún àwọn people yẹn tó ń provide logistic fún wọn. Ṣé lóòótọ́ ni?
Ẹ ṣeun. Ṣe rí, wọ́n mú baálẹ̀ kan kọ́, èmi gangan ni wọ́n gbé sórí agbágbé tí wọ́n ní wọ́n ti gbọ́ tá àwọn lọ, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo, tó ní kálukú ń pè mí nígbà tí wọ́n ń pè mí láwo pé ń gbọ́ bò ní mo lémi ń bẹ láàfin mi, mi kú òun bẹ́ẹ̀ nìkan ò gbé mi o. In fact, commissioner of police immediately tó gbọ́ lọ sọ fún PRO wọn pé kí wọ́n pè mí. Wọ́n sì pè mí pé ta ló gbé mi? So mo lẹ́nìkan kan ò gbé mi o. So náà ni kí wọ́n lọ declare rẹ̀ pé nǹkan tó ń sọ yẹn, kí wọ́n mọ̀ sọ̀rọ̀ ẹ̀ mọ́, pé ẹni tọ́wọ́ bá tẹ̀, so pé yóò fi mú kátó òfin o, pé àwọn ò sì gbà kan pé orí adé yìí láti wá sọ nǹkan kan tàbí káwọn fọ̀rọ̀ kan wá lẹ́nu wò. Ó dùn mọ́ mi pé ìyálóde náà wà ní area commander lánàá, bí gbogbo wọn ti ń ṣe pẹ̀lú mi. In fact, mi ò tiẹ̀ mọ̀ pé ńgbà tí mo jáde tí mo ń sọ̀rọ̀ pé wọ́n ti fún mi lóko pé Oríyọmí.
Oríyọmí ni.
Ó dalẹ́ àná tí mo ní kí n kí wọ́n pẹ́ kúrin kíní kan, ó nígbà tẹ́ jáde tẹ́ ń sọ̀rọ̀, ṣé ẹ gbọ́ kọ́ tá a sọ yín ni? Mo lémi ọ̀gbọ́. Wọ́n ní pé àbàbà Oríyọmí rè o, Oríyọmí rè o. So alhamdulillahi, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣé àbúrò yín ni wọ́n wá ní wọ́n gbé, àbúrò náà ló fẹsẹ̀ fẹ́?
So wọn ò gbẹ́ni kankan o, wọn ẹni àbúrò mi kankan, wọn ò gbẹ́ni àbúrò mi kan, ẹnìkan ò sì fẹsẹ̀ fẹ́ lọ́dọ̀ mi.
Ẹ kìí ṣe pé ẹ̀yin ni wọ́n ní wọ́n bá owó tùlù kan nínú
Nínú akoto owó yín àti àtolórí yín kéke.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Èmi gangan náà wọ́n ń sọ.
Bó lẹ́yìn náà ti rówó tó pọ̀ tó bá.
Bó lẹ ti rádúró owó òun?
Ọlọ́run wọ́n ń bẹ lọ́rùn rẹ̀ ni Ọlọ́run ó ṣe.
Ah, ẹ ṣe mọ̀ pé tí wàhálà bá dé, ẹni tí ọ̀gbọ́n tó yàn gan yóò fẹ́ fún yàn nímọ̀ràn.
Wàláì.
Ẹ jẹ́ kí n béèrè pé lásìkò wàhálà òun, ipò wo ni ọkàn tiyín gangan wà? Torí àkọ́kọ́ àdánwò pé wọ́n jiyàn kó lọ́nù lù, ẹ̀ẹ̀kejì àdómọ́ tiyín náà ń kọ́.
Sẹ́rí tí ẹ bá ṣe pé àánú Ọlọ́run ni mo rí gbà, so irú situation gbogbo nǹkan tó dé bá mi, ó tó ń tẹ́mi tí lọ sí.
Láẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà, because bá mo ń ronú pé, ah, wọ́ Ọlọ́run, irú kí ló dé bá mi lásìkò tèmi yìí?
Àti gbọ́.
Àti wá gbọ́ tó wá tún dé pé wọ́n tún wá tún mú àjàgà yìí tó wá wúwo, wọ́n tún gbé kọ́ mi lọ́rùn pé nǹkan tó ṣẹlẹ̀ mi mọ́ máa ń pa rẹ̀. Ṣé òun lù kan fẹ́ ó tú ni, àbí kí là ń wá láyé? So ẹni tó fi gbogbo ayé tó fi lówó pátápátá sí ò ní kú mọ́ ni. So èmi ò gbogbo nǹkan tó ń sọ pẹ̀lú mi, èmi ò ní nǹkan kan tí mo lè ṣe pẹ̀lú wọn. Mo fà wọn sí kóòtù Ọlọ́run, Ọlọ́run ni ó sì dájọ́.
Ẹ ariwo ẹ̀sìn ẹ̀lẹ̀ ẹ̀sìn ẹ̀lẹ̀ oníyàwó tá ń kọ́ àbáwọn ò ní baálẹ̀ ni.
Ẹ ṣeun. So a ṣe ń pìpìà pé bí olórí ó ṣe wà ń bẹ̀ ni.
Wà ń bẹ́ẹ̀, ok.
Ṣé abẹ́ yín ni Yàwọ́ta wà?
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé ó pín sí yẹlẹyẹlẹ. Bọ́yọ̀ ṣe wà ń bẹ̀, ńlọgbọ́mọ̀ṣọ́ wà ń bẹ̀, Ìlá wà ń bẹ̀, wọ́n pọ̀ lóríṣiríṣi, but bí wọ́n ṣe pọ̀ sí bẹ́ẹ̀ náà ni Wọ́n sì jẹ́ sí.
wọ́n ń jẹ sí.
Baálé baálé ni wọ́n ń jẹ tẹ́lẹ̀, but wọ́n ti àti wọ́n sùn pé bó ni a ṣe yan baálẹ̀ síbẹ̀.
Ìbéèrè kan wà tí mo fẹ́ béèrè lẹ́nu ṣètọ́lọ̀ ń gbògo yìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí ti ṣẹ́rí padà sílé, èwo nínú wọn lẹ́yìn ti kàn sí gẹ́gẹ́ bí baálẹ̀?
Ṣé inú
Inú àwọn tó ń jí kó yẹn.
Nínú àwọn tí wọ́n túlẹ̀.
Inú àti àtúlẹ̀ yìí, mo ti dọ́dọ̀ principal.
Ẹ ti délé wọn?
Ah, mo ti débẹ̀, mo ti débẹ̀. So àwọn teacher wọ́n sọ wípé ọ̀nà ibi tí wọ́n wà ó jìn, and then again ìjọta aláàtì ẹ̀ tún fẹ́ rí wọn, kí ni wọ́n sọ ń jẹ́ yẹn náà? Wọ́n ló sùn.
Ó sùn.
Wọ́n ló sùn. Àti àwò pé pẹ̀lú threatening ibi tí wọ́n ti dé, so káwa náà kọ́ máa fún ní problem, ká jẹ́ kó relax.
Àwọn opó àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn ń kọ́?
Àwọn opó tí ẹni wọ́n pàdánù ẹ̀mí wọn tí a ní lágbára láti ṣe, à ń gbìyànjú rẹ̀ tá à ń ṣe fún wọn.
Ẹ sì bá wọn rìnrìn kankan lórí bí nǹkan ó ṣe bóde sọ́dọ̀ wọn látọ̀dọ̀ ìjọba báwo ṣe pẹ́yìn ló nílùú?
Ẹ ṣeun. À ń rìnrìn àjò yẹn. In fact, lónìí olónìí nísìnyí, kó tó di pé àwọn UNICEF tí wọ́n wá sọ́dọ̀ wa kí wọ́n tó lọ, àtúnrìn àwọn ìrìn àjò kan lórí ẹ̀.
Ẹ ṣé a lè wá wípé Ọlọ́run fẹ́ fi ẹ̀sìn ẹ̀lẹ̀ yàwọ́ ta aláùsá nǹkan kan hàn pẹ̀lú irú nǹkan báyìí sí èsì pé ẹ sí ọ̀sẹ̀ kan wẹ̀?
Ẹ ṣeun. Ẹ rí ìyálòde.
Yes, sir.
Ọ̀rọ̀ tẹ́ ẹ ń béèrè yìí.
Gbogbo ayé tí mo kọ̀ lù.
Ẹ ṣeun. Ṣe rí adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni tí ẹnìkan bá wà, téèyàn bá wà nínú òkùnkùn tẹ́lẹ̀, tí Ọlọ́run bá wá fẹ́ sí i lójú kó fi ìmọ́lẹ̀ hàn, sẹ́mi pé ìgbà tó wà nínú òkùnkùn, Ọlọ́run náà ló ní kó wà ńbẹ̀. Ìgbà tó sì yàtọ̀, Ọlọ́run fẹ́ pé kó là lójú, Ọlọ́run náà ni. So bí ní àjò àárín ṣe jẹ́ ni.
Ká gbà pọ̀ bọ́lọ́run ṣe fẹ́ fi ẹ̀sìn ẹ̀lẹ̀ yàwọ́ ta nǹkan kan hàn.
Bọ́lọ́run ṣe kádàrá nìyẹn. Ìgbà tí mo ó tó dá àárín kan tí mo ń banújẹ́, so wọn àmọ́ ìgan èdè ńgbà yẹn, so ẹlòmíín sọ fún mi pé kí n ṣe sùúrù o, kí n má jẹ́ kí tẹ́ńsán yìí kó tó bá bòmí lọ lára mi o. Wọ́n ní àtòrí ìkànsì kan lọ́lọ́run o, pé n tó ṣe tí Ọlọ́run ṣe yìí, kí n mú ọkàn pé n tí ó ń bọ̀ lẹ́yìn rẹ̀ adùn ni o, pé àròyé gbónágbóná kọ́ mọ̀ tutù o. Alhamdulillahi.
Ẹ jẹ́ kí n béèrè pé lásìkò tí akitiyan ikọ̀ ọmọ ogun le nínú igbó yẹn, ṣé jìnnìjìnnì ò bò yín nílùú?
Ah, ẹ ṣeun. Jìnnìjìnnì bò wá, especially mi gan sef, but a tún fi ẹ̀mí àwọn ọmọ ológun yẹn, a tún fi mí.
Pé wọ́n sá wà nítòsí.
Pé àwọn ọmọ ológun tún wà nítòsí, pé yes, anything can happen. Ààrẹ ni tètè pè tí wọ́n bá ní dìde sí.
Ṣé ẹ lè ṣàpèjúwe bí akitiyan wọn ṣe lọ só?
Nǹkan yẹn ṣe rí?
Ṣé àwọn ọmọ ológun?
Ẹ̀yin o.
Bẹ́ẹ̀ni.
Ah, akitiyan wọn tí wọ́n ṣe ọlágbára o, ọ̀pọ̀ jù tí wọ́n ṣe, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run fi sẹ́yìn wọn àtàwọn VGN àtàmọ̀tẹ́kùn, so because wọ́n ṣiṣẹ́ yẹn together ni, kì í ṣe pé bóyá àbá dà sí. Ọlọ́run sì
Ṣé lóòótọ́ ni pé àwọn ọmọ ogun ilẹ̀ òkèèrè náà darapọ̀ mọ́ wọn láti jẹ́ kí iṣẹ́ yẹn kó
Ẹ ṣeun. Ṣe rí, mo ní ẹnìkan tó wà ní side ìlú tí wọ́n ń pè ní Balẹ̀láyọ̀ sí Abugaga sí Abasamu.
Oko sẹ́yìn nìyẹn. So ẹni yẹn, òun ló ń fún mi ní information gbogbo ohun tí ń lọ ní area abẹ yẹn bò, torí pé area abẹ yẹn ni wọ́n kó àwọn ọmọ yẹn lọ. So òun ìgbà tó di pé àwọn ọmọ ogun Amẹ́ríkà dé, òun ló sọ fún mi.
Ṣé pé ẹ̀dùn o, ṣé pé ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ẹ̀sìn ẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Oríire yìí, àwọn ọmọ ogun Amẹ́ríkà dá sí?
Wọ́n dá sí o. So wọ́n láwọn China gan wá. Èmi ò rí wọn fúnra ra mi, but ẹni tó wà ní side ibẹ̀, òun ló ń sọ fún mi wípé tọ́ àwọn àlejò báyìí náà ti dọ́dọ̀ àwọn o, àwọn àlejò báyìí, pé irinṣẹ́ tí wọ́n sì kó wá ó lágbára o nǹkan kan. So èmi ò rí wọn sójú o, ṣùgbọ́n ẹni tí ń bẹ side ibẹ̀, òun ló ń ṣàlàyé everything fún mi.
Ah, kò yà yín lẹ́nu pé bí ọ̀dọ́ yín ṣe sọ rí nù yẹn, ẹ wá tún ra àánú gbà tó bá ń lọ́dọ̀ ìjọba pẹ̀lú?
Ẹ ṣeun, nítorí pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, many things èèyàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ. Àwọn sọ́jà gan himself, wọn gan sọ fún mi pé ṣé ta ni mo ní lókè gan náà? Mo ní mi lẹ́nìkan lẹ́yìn Ọlọ́run.
Kábíyèsí.
Wọ́n nítorí pé operation táwọn ọmọ ṣe, àwọn pẹ́ tó báyìí táwọn ò fi padà ńgbà tí àwọn ò bá rí Táwọn ò bá rí kókó mọ́.
kókó.
Pé kí n wo ìgbà tán kó àwọn ọmọ Chibok, ìgbà táwọn gbìyànjú títí tán sápá wọn tí Àwọn dẹ̀yìn, wọ́n ń bẹ medicine.
Àwọn dẹ̀yìn.
Kí n wá wo gbogbo bí wọ́n ṣe wà ń wá lọ́tún tí ń wá lọ́sì, ah, pé àwọn alálẹ̀ ilẹ̀ ń kí n mọ júbà wọn dáadáa o. So ni pé àánú la rí gbà ní gbogbo ọ̀nà, àánú la rí gbà.
Àdúpẹ́ àánú.
Alhamdulillahi rabbil alamin.
Ẹ jẹ́ kémi ó tún wá béèrè báyìí pé wọ́n ní wípé téèyàn bá wo àárín gbùngbùn reserve yẹn, wọ́n ti kọ́ ilé oríṣiríṣi, ìgbé ayé ìrọ̀rùn ni wọ́n ń gbé ń bẹ̀, kódà 5G network, everything ló wà ń bẹ̀. Lẹ́yìn ìgbà táwọn ọmọ yẹn déṣẹ́, ti gbìyànjú àti lọ wo báwo ni ibẹ̀ yẹn ṣe rí, àbẹ̀rù ṣe ń bá yín?
Ìyálóde.
Mò ń dá yín lóhùn.
Sẹ́ẹ̀rì, ẹ ṣeun, mo dúpẹ́. Bó tiẹ̀ ṣe pé ẹ béèrè dá, ẹ̀yin náà mú un retí tájọ lọ.
Èmi bó o.
Ah.
Ǹjẹ́ ìyálóde lẹ́sìn ẹlẹ́?
Ẹ náà kò sí alájà wa náà, alájà wa náà ti wádọ̀ wa. So bálájà wa bá wa ràn yín wá.
wọ́n wá kí yín ni.
Ẹ wọ́n wá kí mi àti bàbá sọ̀hún, bàbá Gandhi. So bí wọ́n bá ràn yín wá, kájọ lọ wò bí gbogbo bẹ̀ bá ṣe rí.
Ah, mélòó wá lára tèmi? Ìyálóde ẹ̀sìn ẹlẹ́yàwó ta ni wọ́n ṣègbìyànjú ti bíbẹ̀ ń.
So ẹ ṣeun. Ṣe rí tẹ béèrè yẹn, èmi náà ń gbọ́ létí ni, ṣùgbọ́n in fact bí reserve yẹn ṣe wà, etí bèbè rẹ̀ báyìí ń ò débẹ̀ rí látijọ́ mo ti dáyé mi, débi pé màá wọgbó yẹn. Anything kan tó ń lọ ń bẹ̀ yẹn, I don't mi ò mọ̀ rárá àtọ̀.
Ẹ mọ nǹkan kan tí ń lọ ní gbèrègbèrè.
Àtọ̀ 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 àtọ̀.
Ṣé lóòótọ́ ni pé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn bàálù àbábí òwú, ìyẹn helicopter, wọ́n máa ń sábà rin ọ̀nà ọ̀dọ̀ yín ń dáadáa?
Wọ́n a máa rí wọn tí wọ́n máa ń lọ, especially ìgbà tí problem yìí wáyé, wọ́n ń lọ gan gan.
Ẹ kí problem tó wáyé ńkọ́?
Kí problem tó wáyé, so wọ́n sábà.
Ṣùgbọ́n wọ́n máa ń lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Wọ́n máa lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n máa kọjá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n tọ̀ nígbà wọ́n ń lọ lókè, ṣé a lè mọ ẹni tí ń lọ? So débi pa challenge pé tó ń bolẹ̀ ń lọ bẹ́ẹ̀ o. Tó bá ṣe pé ọkọ̀ tá àrírí kan ní à ń gbé lọ etí reserve nísìn, so a lè pé tó ẹ̀yin ẹ̀yìn wa, ẹja challenge àwọn tí ń lọ yìí o. So ń bo wọ́n ń lọ, so a mọ̀ yẹn, ṣùgbọ́n èyí tí ń lọ lórí òfurufú, báwo la ti fẹ́ sàárín yẹn?
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n wá síbẹ̀ yẹn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ wọn.
Ẹnjìnìà Ṣèyí Mákindé, wọ́n wá. Wọ́n wá sọ́dọ̀ wa.
Wọ́n sì sọ̀rọ̀ tútù.
Wọ́n sọ̀rọ̀ tútù fún wa.
Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ níjọ́ náà, ṣé ìkankan ń bẹ tó fi yín lọ́kàn balẹ̀?
So gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ, ó fi mí lọ́kàn balẹ̀ pé ká fọkàn balẹ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run fẹ́ rí sun àwọn ọmọ kan ọmọ ìjáde. A sì nígbàgbọ́ pé bí wọ́n ti ń sọ̀rọ̀, Ọlọ́run náà sì ń tẹ́wọ́ gbà. Jọ́ kejì ẹ̀ náà làwọn Gbàjàbíàmílà náà wá.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n tẹ̀léra wọn wá láti Àbújá.
tí wọ́n Láti Àbújá. So àwọn náà á sọ wa, mo tẹ ẹjọ́ yẹn, mo sunkún sí wọn lọ́rùn ẹjọ́ yẹn pé ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, bí àwọn yìí ọba padà dé mọ́, wàhálà ti dé, ìlú ti tú, ẹ dákun. So ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo ọ̀rọ̀ táwọn náà bá wa sọ ńjọ́ yẹn, Ọlọ́run wá jẹ́ kó wọ, Ọlọ́run mú wọlé àṣẹ.
Ẹ ṣeun bàbá. Nígbà tẹ rí fọ́nrán fídíò bí wọ́n ṣe mú ẹ̀mí olùkọ́ni
Bàbá Michael
Oyèdòkun.
Michael Oyèdòkun lọ, tí wọ́n tún wá pàápàá jùlọ ibi ẹ̀sìn tẹ́yìn ń sìn, tí wọ́n tún dá orúkọ ní tó jọmọ́ ẹ̀sìn tẹ́yìn sìn sí, wọ́n fi gbẹ̀mí èèyàn, ó lórí lára yín?
Oyèdòkun. So ìbànújẹ́ ni ńlọ́jẹ́, and then again, gbogbo nǹkan táwọn ẹni ibi yìí tí wọ́n ń ṣe, so kéèyàn má ṣe Ọlọ́run ni, nítorí pé Ọlọ́run náà wọ́n pa wọn sí, Ọlọ́run náà wọ́n sì ń ké pè, tí sì ń dá wọn lóhùn. Ẹ sì ń gbẹ̀mí ẹ̀dá tọ́lọ́run dá. So kọ́lọ́run dákun kó ṣàánú wa ni.
Àmín.
Ọlọ́run ó yẹ kọ́lọ́run ó bínú sí wọn kíákíá, because n tí wọ́n ń ṣe yìí ṣe kìí ṣe nǹkan tó bójú mu. Orúkọ rẹ̀ náà wọ́n fi hàn sí Bisimilayi Rahman Rahim.
Kai.
Wọ́n sì dùn bú ọmọ ẹ̀dá. Ah, in fact, kò ṣe ń tọ́da.
Mọ̀mọ́ principal ní pé wọ́n yìí tiẹ̀ fi ìrun wákàtí márààrún ṣeré rárá rárá.
Bẹ́ẹ̀ ni, so débi pé àwọn ọmọ kéékèèké tẹ́ wà ńbẹ̀ gan, wọ́n ń kọ́ wọn kéwú.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ń kọ́ wọn kéwú.
Wọ́n ti ń kọ́ wọn ní kéwú náà, ọmọ kéékèèké yẹn.
Ṣùgbọ́n nígbà tí wọ́n ń ṣe fọ́nrán fídíò síta ẹlẹ́ẹ̀kejì tí ìyá principal fi sọ̀rọ̀, wọ́n ní àwọn ò tẹ́tí àwọn pé kí àwọn gba Islam àbí nǹkan kan o.
Ẹ ṣeun. Gbogbo àwọn nǹkan tí principal ń sọ during the time, so wọ́n tí wọ́n ní kí principal ọmọ sọ, tẹ́ ẹ bá fura sí, tó bá ń sọ̀rọ̀, wọn ó gbé bájínà tùtì báyìí ni.
Lójú ìbọn ni.
Pé tó bá ilé commit láti jẹ́ pé nǹkan ní kò sọ tí ò bá sọ, so àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀.
Ah, lọ́jọ́ tí wọ́n rí òmìnira gbà, ṣe ti gbọ́ tẹ́lẹ̀?
Ẹ ṣeun. Ṣe rí ọjọ́ tí wọ́n rí òmìnira gbà, bí ọjọ́ tí wọ́n kó wọn bó ṣe jẹ́ miracle, bẹ́ẹ̀ ni ọjọ́ tí wọ́n dé náà tó jẹ́ miracle. Níjọ́ yẹn, ọjọ́ Friday yẹn, àwa kíjì wọn àtìtàn tọ̀. Ńgbà tó yá, wọ́n wá ní àwọn ọkọ̀ sọ́jà wọ́n ti pọ̀ ní fìdí rẹ́gẹ́dẹ́ nǹkan kan o, kí n wá lọ yọjú sí àwọn ọ̀gá tí wọ́n ṣẹ̀ jáde o. Mo bá gbé mọ́tò, mo káwọn èèyàn mi, àwa nínú mọ́tò, a lọ. Bá a sì débẹ̀ báyìí, ah, àwọn ojú tí ò ṣe é wò la bá pàdé. So bí ọ̀gá wọn tí mo fẹ́ lọ rí bó ṣe rí mi lọ, sáré send ọmọ kan, ó ní kí n máa lọ, kí n padà wá, kí n padà wá. Wọ́n ti kọ́ ọmọ yẹn dé ńgbà yẹn. So à ń délé kò hours, so tá ti detect pé wọ́n ti rí àwọn ọmọ. In fact, inú mi dùn bọ́ ó dì níjọ́ yẹn gan-an.
Bó o lọkàn yín rí gbà tẹ́ rí pé Ah.
Inú mi sẹ́rí ìgbà tó di pé ó dòótọ́, torí pé information yẹn wọ́n ti ń gbé wá pé àwọn ti kọ́ ọmọdé o, wọ́n ti ṣe, tá a sì jẹ́ pé irọ́ ni. But ìgbà tó wá di pa detect pé òdodo lélẹ̀, ah, in fact, I'm very so happy.
Inú yín dùn.
Inú mi dùn gan-an.
Ẹrù orí yín sọ.
Tọ́pọ̀, ah, pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Oorun yín lálẹ́ ẹjọ́ òun Lórí.
Ó yàtọ̀. Ó yàtọ̀. Mo rí sùn díẹ̀, ṣùgbọ́n síbẹ̀ bẹ́ẹ̀ náà, bí àlá.
Ẹ náà ni mò ń Pé àbí wọ́n ti dé ni, àbí mo lálàá sùn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni.
Bí àlá. Bí àlá ló ń jẹ́.
Ẹ lẹ́nu ìgbà tí Ọlọ́run wá ṣe gbogbo ẹ̀ tó níyọrí òun, ṣe ti dira?
Èrò dídira báwo?
Ah, irú àwọn ìdíra tẹ́ ẹ̀ ń ṣe gbìyànjú gbà tí nǹkan yẹn ń ṣẹlẹ̀.
Kò gbọ́dọ̀ sí ní lẹ́ẹ̀kejì.
Ah, Ẹ ṣeun. Ṣe rí bẹ́ẹ̀ ṣe béèrè ọ̀dà, àfìgbà kan dáwọ́ dúró rárá rárá àtọ̀, àfìgbà kan dáwọ́ dúró pé kírú aburú báyìí má tọ̀ sí a mọ́, kọ́ má tọ̀ sí a mọ́, kọ́ má tọ̀ sí a mọ́, kò sì ní tọ́ sẹ́nì kọ̀ọ̀kan pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín, àmín.
Tọmọtọmọ wa.
Àmín Ọlọ́run. Ẹ̀mí ìmọ̀ bóyá ẹ rí fọ́nrán kan wò ní orí ẹ̀rọ ayélujára níbi tí àwọn irú àwọn ẹ̀dá báyìí tí wọ́n ti fẹ́ wọ inú ìlú kan nípínlẹ̀ Èkìtì. Àwọn wọ́n kàn mú oorun ni, àwọn kan mú ọwọ́ síra.
Ní wọ́n bá ń gbálẹ̀.
So mi tiẹ̀ rí, mi rí yẹn wò. Èyí tí mo rí ọ̀kan ọ̀kọjá pé àwọn tó náà fẹ́ wọ Nàìjíríà láti Benin Republic, tó dàbí pé bóyá wọ́n bọ́ǹbù wọn tí wọ́n kú lẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ báyìí, so àwọn yẹn ni mo rí.
Ẹ inú àwọn tí wọ́n mú yìí, Ọlọ́run ṣe ẹ ní farakínra pẹ̀lú àwọn ọmọ ogun. Kí ni déédéé tí ẹ láwọn fẹ́ lọ́wọ́ ìjọba Nàìjíríà gan tó fi di fòòró? Àwọn ọmọ léńje léńje ni àwọn tí wọ́n ń kó bọ́n lé lọ́wọ́ wọ́n yìí sì sábà sọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń kó wọn wọlé ni.
Ẹ ṣeun. Ṣe rí àárín àtijọba àtàwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí lọ́jọ́ yé kò yá wa o. Ìgbà tí wọ́n sọ pé wọ́n fẹ́ gba ransom, tí wọ́n sọ ẹni tí wọ́n gbà, so state government ní àwọn ò lè san kankan fún wọn. So pé kò sí tọ́jọ́.
Ṣé lóòótọ́ sì ni wọn ò san?
Tó wọn ò san. Governor wa deny wọn, láwọn ò ní san, wọn ò sì san.
Ó wá dàárín kan tí wọ́n ní kèétí ẹ̀ sowó, ṣùgbọ́n àwọn èèyàn àwọn kan ń bẹ tí wọ́n mú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tú wọn lẹ̀.
Gbogbo ẹ̀ làwa náà gbọ́.
Ṣé ń gbà wọ́n tú wọn lẹ̀ ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wá tú àwọn?
Wọn ò tú wọn lẹ̀ o. Wọn ò tú wọn lẹ̀ o. Kàrà tí wọ́n yé tú wọn lẹ̀, wọ́n tún má àwọn family wọn míì. Wọ́n tún kó àwọn family wọn míì wípé so àwọn family yìí láti lọ kó yìí, tẹ́ ẹ bá lè dà wọ́n tiwa náà lẹ̀, á dà wọ́n tí náà lẹ̀, ṣùgbọ́n àì dà wọ́n lẹ̀, àní dà wọ́n lẹ̀ o.
á dà wọ́n tí
Ṣé ńgbà tí wọ́n wá da àwọn èèyàn tiwa lẹ̀, ṣé wọ́n padà dà àwọn fámìlì wọn lẹ̀ ni?
N tí rò pé wọ́n dà wọ́n lẹ̀ o.
Ọ̀dà ẹ̀yin nínú àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn nínú igbó, Wọ́n ní wọ́n rí bíi mẹ́jọ múnú wọn o, tí ìjọba kéde pé wọ́n ń bẹ lákàtà wọn báyìí. Àwọn yòókù bò ní a ṣe wọ́n?
Ṣé rí ọ̀rọ̀ àárín yẹn, ó yé Ọlọ́run, nítorí pé àwọn ọmọ yẹn, ìgbà tá à ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, wọ́n ní ọjọ́ tí wọ́n ó release àwọn, àtàárọ̀ náà wọ́n ti wá sọ fáwọn yìí pé tó pé àwọn fi ẹ lọ lónìí o, pé in fact oúnjẹ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, lẹ́yìn oúnjẹ alẹ́, oúnjẹ àárọ̀ sálẹ̀, oúnjẹ méjì ni wọ́n tọ́jú fáwọn oúnjẹ yẹn táwọn jẹ, pé sọ pé ní wọ́n fi gbé àwọn ọmọ sí nígbà tán débì kan, wọ́n já wọn lẹ̀ káwọn ọmọ rìn lọ́tàn bá ti la odò ń kọjá káwọn ò gòkè.
Ẹ lọ lónìí o. Odò méjì.
So pé àwọn ò rí tí ó Tí ó ti ń dúró dè wọ́n.
àwọn sójà tí ó dúró dè wọ́n.
So sẹ́mọ̀ àárín yẹn, Ọlọ́run ló yà. And then before pé bọ́yá àbí wọ́n sọ báyẹn, wọ́n ní ti kọ́kọ́ sọ fáwọn yìí pé lónìí o, àwọn ò kó yín lọ etí yáwọ́ta, àwọn ọjà yín lẹ̀ ńbẹ̀, òǹkàlùkù ọmọ lọlé rẹ̀. Ṣùgbọ́n ńgbà tó yá tán tí wọ́n dìtẹ́ ti pé àwọn sọ́jà ti Surround àwọn, so wọ́n fi kó wọn lọ bí wọ́n kó wọn lọ yẹn, wọ́n sì ti mọ̀ pé wọ́n ti wà lọ́hùn.
Surround.
But gbà tó di gbọ́n ọmọ gbà tán, àwọn tí wọ́n tọ̀ ń padà yẹn, àmọ́ outcome bí ìrìn àjò wọn ṣe lọ.
Ilé ẹjọ́ wá ṣèdájọ́ ẹ̀wọ̀n gbére fún àwọn mẹ́ta nínú wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìdájọ́ ọ̀hún ó tẹ́ yín lọ́rùn?
Ẹ ṣeun. Ṣe rí ẹ lórí bí ilé ẹjọ́ ṣe ṣèdájọ́ yẹn, ìmọ̀ ẹnìkan tó pè mí lórí ìrìn àjò yẹn náà bá ń tán béèrè lọ́wọ́ mi, mo ní à àwọn tí wọ́n ti jẹ́ wọ́n gbẹ̀mí àìmọye èèyàn, ó yẹ káwọn náà wọ́n wéṣì àwọn náà ni, pé kí wọ́n yẹ kí wọ́n dájọ́ pé kí wọ́n lọ pa àwọn náà ni, pé ẹni bá ti pààyàn kò yẹ kí wọ́n jẹ́ dàbí pé bóyá àbí kí wọ́n tó máa ẹsẹ̀ máa sọ pé kọ́ lọ bí ó kè ń sìn. Bí gọ́ọ̀mẹ̀ntì mi bá gbàjọba déjọba ń sìn, tí wọ́n bá lọ pé àwọn lọ sí ọgbà ẹ̀wọ̀n, wọ́n lọ release wọn pé àwọn eléyìí ti gbọ́, wọ́n ti lóore ọ̀fẹ́, wọ́n máa lọ. So àwọn tó wọ́n life, wọ́n tún máa bá ṣẹ́ tí wọ́n tún ṣe, wọ́n tún máa bá lọ.
A gbọ́ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gan ti dìde tako ìdájọ́ yẹn. Wọ́n ti ẹ̀ tọ́ka àléébù sí pé á bó ni èèyàn ó ṣe ṣe wàhálà tó tó báyìí, tọ́lọ́run ó sì ṣe wọ́n rírí tẹ́tùn wá pé ẹ̀wọ̀n gbére. Ẹ̀yìn, ṣé kìí ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ dọ́gbọ́n
láti tú wọn lẹ̀?
Tí wọ́n bọ abẹ́ agbádá báwọn?
Tó ó yí Ọlọ́run kódà tí ìbá ṣe pé bẹ́ẹ̀ ti ń sọ yìí, mi ò mọ̀ pé state government ti tako ìdájọ́ yẹn. Tí ìbá ṣe pé bẹ́ẹ̀ ti ń sọ yìí, èmi ò mọ̀ kankan.
Ẹ ṣe mọ̀ pé irú àwọn ìdájọ́ yẹn náà ló mú kí wọ́n máa wò ó pé táwọn bá jí àwọn kan kó, wọ́n ó fi wọ́n negotiate fáwọn tó wà nínú ẹ̀wọ̀n pé kí wọ́n bá wọn release wọn.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ̀yin rí sí ètò ìlànà ìdájọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ẹ tó ẹ kọ́lọ́run ó ṣàánú wa ni ètò ìdájọ́ Nàìjíríà. Ọlọ́run lọ́ba tí dájọ́ tí dáadáa. So àwọn tí wọ́n ń dájọ́, bí Ọlọ́run bá ṣe pé kóńkálukú ó ṣe ṣe òun lọ́mọ.
Tó bá ṣe pé ẹ̀yin ládájọ́, báwo lẹ́ẹ̀ dá ẹjọ́ wọn?
Tó bá ṣe pé mi mọ̀ ládájọ́, mo ti sọ lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ Pé ọ̀rọ̀ tiwọn náà ò ní à ń ṣẹ̀ṣẹ̀ ń dájọ́ sí kan, àwọn náà mọ̀ bá lọ ni.
wọ́n fẹ̀yìn wọn ti àgbá.
Ẹ bá nǹkan ní wọ́n ti bá lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ká náà mọ̀ bá lọ.
Ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n sọ ọ̀rọ̀ kan, wọ́n sọ ìdájọ́ Sharia Islam lórí ẹni tó bá pààyàn, ní bí wọ́n ṣe kó àwọn èèyàn tán dẹ̀ ń pa wọ́n tán dú wọn yẹn. Wọ́n ti ẹ̀ nínú ìrora ni wọ́n fi sọ̀rọ̀ lọ́jọ́ yẹn pé ìdájọ́ mẹ́ta ni
Islam mú.
Islam mú. Wọ́n ní nínú kí wọ́n pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n bá ti gbá wọn mú, tàbí tán bá wò pé àwọn náà ò lè di apààyàn, kí wọ́n mú wọn lọ sí inú ẹ̀wọ̀n níbi tí ara ó ti tètè ní wọ́n kú. Wọ́n ní tàbí kí wọ́n mú wọn wá sí ìta gbangba, kí wọ́n kàn wọ́n mọ́ àgbélébùú lójú gbogbo ayé, tí Táyé bá wá kọjá yóò mókò yóò sọ wọ́n, tí Kẹ́hìndé bá kọjá yóò mókò yóò sọ wọ́n. Ẹ wo kí ni ṣe ìdájọ́ Sharia Islam yẹn sí nǹkan tí ìdájọ́ orílẹ̀-èdè wa wá gbé kalẹ̀ lórí àwọn èèyàn yìí, èwo lẹ́yìn yóò fọwọ́ mú?
Ẹ ṣeun. Èmi ti sọ ṣe rí ká kàn wọ́n má gbélébù ẹ̀, wọ́n mọ lẹ̀ wọ́n lóko, lẹ̀ wọ́n lóko di ìgbà wo? Èèyàn ń dá pé so sẹ́ni ibìkan tí wọ́n ibi tí wọ́n kàn mọ́ tí wọ́n ti mọ lẹ̀ wọ́n lóko, ṣé ẹni tí ó kọjá ń bẹ̀, báwo ni ó dọ̀ yẹn, báwo ni ó ṣe rí? So ẹ wọ́n pa wọ́n, wọ́n bá ti pa wọ́n dànù, Káwọn náà mọ bá tiwọn náà lọ, káwọn náà mọ bá tiwọn lọ.
Lójú ẹsẹ̀.
Kí wọ́n mọ bí tí rí.
Wọ́n mọ bí ṣe rí, káwọn òbí tiwọn náà fojú sunkún tiwọn náà.
Ah, lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú Ẹ̀sìn Ẹ̀lẹ̀, ṣáà sọ pé ọkàn yín ti balẹ̀?
Alhamdulillahi, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọkàn wa balẹ̀ o. Ọkàn wa balẹ̀ nítorí pé gbogbo nǹkan tí ń lọ létòlétò. Nǹkan tó kù Lọ́rọ̀ school, ọ̀rọ̀ school.
Kí ló mú school?
Ẹ mọ̀ pé nísìnyí wọ́n ní ògùn ti dẹ́rù jù. Wọ́n lẹ́ni tí wèrè bá pa àrùn ẹ̀ rí, bọ́ bá rí mẹkáníìkì, yóò fèrègé. So ọ̀pọ̀lọpọ̀ ọmọ ń sìn àṣẹ ń bẹ lọ́nkọ́ lọ́n ọ̀rọ̀ wọn ni láti lọ sí school padà. Bó tiẹ̀ jẹ́ pé àwọn private, àwọn ti bẹ̀, wọ́n ti resume látànà. Àwọn public, so wọn àti turn up. In fact, ibẹ̀ la ti ń bọ̀ ń sìn láti ní Tescom, wọn ti ní kí n wá látànà, mi ì lè lọ́ngbọ̀jọ́ ti lọ lánàá yẹn. So la fi lọ lẹ́nì, àfijọ́ lọ sọ̀rọ̀ àsọyé pọ̀, because àwọn tíṣà gangan fúnra ara wọn, àwọn gangan ò fẹ́ wá.
Ẹ̀rù ń bà wọ́n.
Ẹ̀rù ń bà wọ́n. So ní wọ́n á pè mí láti pé báwo ni ètò ààbò ṣe wà sí fáwọn olùkọ́ àtàwọn ọmọ. Àjọ sọ̀rọ̀ àsọyé pọ̀, wọ́n ní káwa náà mọ́ lọ ṣiṣẹ́, àwọn náà ṣiṣẹ́.
Ẹ àmọ́ nírú àárín yẹn, ṣe mi rò pé ọ̀rọ̀ ètò ààbò yẹn, ẹ̀yin kọ́ ló yẹ kí wọ́n tún bi léèrè mọ́ báwọn. Àjọ TESCOM, wọ́n ní orí ọ̀fẹ́ abẹ́ Ìjọba ni wọ́n wà, ìjọba ìpínlẹ̀ ni wọ́n bá ké sí.
Ìbábẹ́ ìjọba ni wọ́n wà.
Tọ́, ẹ ṣeun. Ṣe rí bẹ́ẹ̀ ṣe wí, olóòtú, ọ̀dà bí wọ́n sì ṣe pè wáyé náà ọ̀dà. Ṣe mọ̀ pé ojú tiwọn ò tó bẹ́ẹ̀ ọ̀dọ̀ wa. Tọ́, àwa náà ní wọ́n kọ́kọ́ láti bí pé àwọn kọ́kọ́ béèrè lọ́wọ́ wa pé tó bó o ní o, bí wọ́n bá tiẹ̀ ń gbọ́ rúmọ̀ sí pé àwọn sọ́jà ń bẹ ń bẹ, wọn ò tí ì kú o, wọn ò débẹ̀. Àwa náà làwọ̀ sọ fún ẹ pé tó ètò ààbò ń bẹ o.
Ṣé lọ́wọ́ báyìí sójà ń bẹ ń bẹ?
Lóòótọ́, àwọn sọ́jà ń bẹ lọ́dọ̀ wa báyìí. Ẹ̀yìn wá gbà náà, mo aráàánú gbà ló kọ́ mi ń jẹ́, nítorí pé mọ̀pó mẹ́ta, ọlọ́pàá mẹ́ta ló wà lẹ́nu géètì tèmi gan.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, tó jẹ́ pé anytime ká pé mo fẹ́ lọ ibì kan, tó jẹ́ pé mo fẹ́ pé mo mọ̀pó lọ́wọ́, mo lóore ọ̀fẹ́ rẹ̀.
Ẹ ṣé lóòótọ́ ni pọ́n ti fi ìdí iléeṣẹ́ ọmọ ogun kalẹ̀ síbẹ̀ yẹn?
Tọ́, wọn ò tí wá gbé kalẹ̀ lọ́dọ̀ wa, àfi à ń fetí gbọ́.
Pé wọ́n ń bọ̀ wá
pé wọ́n ń bọ̀ wá síbẹ̀, ṣùgbọ́n àti gbọ́.
Ṣé bó dùn mọ́ yín nínú?
Ah, ebi ètò ààbò náà là ń fẹ́. Téèpù ètò ààbò bá wà pẹ̀lú wa, pẹ̀lú ń tó ṣẹlẹ̀ yìí, ṣé yóò ṣẹlẹ̀ ni?
Ẹ wá ké gbàjarè síjọba àpapọ̀ tí wọ́n promise nǹkan yẹn pé kí wọ́n dákun, gbàmígbàmí náà lèèyàn máa ń ké sí ẹni tí ó gbàyàn pé ẹ ti nílò rẹ̀, ẹ ti ń pòǹgbẹ fún káwọn ọmọ lè padà sílé ìwé.
Ẹ ṣeun. Mo ń bẹ federal government pẹ̀lú mọ́jẹ̀mú tí wọ́n bá wa dá nígbà tí wọ́n rán àwọn ikọ̀ wá sọ́dọ̀ wa ní ìlú Ẹ̀sìn Ẹ̀lẹ̀ lórí ọ̀rọ̀ security tí mo bẹ̀bẹ̀ fún, kí wọ́n dákun torí Ọlọ́run, àwọn ọmọ ogun sọ́jà, kí wọ́n dákun torí Ọlọ́run, wọ́n má jẹ́ kí wọ́n sí kúrò lọ́dọ̀ wa, kí wọ́n jẹ́ pé ìfìdímúlẹ̀ wọn bí wọ́n ṣe sí tí wọ́n fi ràn wá lọ́wọ́. Alágbára kan, Ọlọ́run náà là ń bẹ̀, àti ń bẹ̀ wọ́n, wọ́n dákun, wọ́n ṣàánú wa o. Àná ò ní bọ́wọ́ o.
Àmín.
Ẹnu kúkú mọ̀nà, Yorùbá sì ní ẹnu nìfà wà. Ọlọ́run lè pé kí ọ̀rọ̀ àti ẹ̀bẹ̀ yín ìkọ́ bọ́ síbi tó dá lára ìjọba, kí wọ́n sì gbé yẹ̀wò. Ìyẹn àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì, mọ̀mọ́ Rachel Alamu, mọ̀mọ́ principal yẹn, wọ́n ní gbogbo tó kù kù àwọn lẹ́nu iṣẹ́ ìjọba ò ju ọdún 4 lọ mọ́.
4.
Wọ́n wà ń béèrè pé ṣẹ́ẹ̀sì padà sí sùkúù yẹn. Mọ̀mọ́ ń rẹ́rìn-ín, ó ní kò tí ì dájú. Ṣé ńgbà tẹ́ lọ bá wọn, tẹ́ lọ kí wọ́n, ẹ̀ sọ̀rọ̀ débẹ̀?
Ọkọ wọn lájọ sọ̀rọ̀. In fact, níjọ́ Wednesday gbà tó ń wá mi lọ sẹ́sìn ẹ̀lẹ̀, wọ́n gbọ́ pé mo wà ní traditional council, wọ́n láti wá bá wa ní council. So wọ́n jọ kọ́ wọ́rin pẹ̀lú commissioner for education. So ìgbà tó di pé ó yá, tèmi wọn pẹ̀lú wọn rí ibi sọ̀rọ̀, wọ́n ní wá, ìyàwó mi ò padà síbẹ̀ yẹn mọ́ o, ẹ lọ mójútó lu yín o, ìyàwó mi ò padà síbẹ̀ yẹn mọ́ o. So ọkọ principal ti sọ ìgbà tó ti jáde lẹ́nu ọkọ, mo ti mọ̀ pé
ìyá yóò wá mọ́.
Bàbá òun gan ni nǹkan ṣe jù. Kò rọrùn kéèyàn ó tún máa bá wọn tán gbéyàwó rẹ̀ sọ́dọ̀, tún máa bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ tán gbé dání. Bàbá yẹn nígbà tó ṣú àwọn block wọn pé torí àwọn rí i pé àwọn ti fẹ́ kúlẹ̀ gan de ikú.
Kú bẹ́ẹ̀ ni. In fact, bí mo ṣe gbọ́, bàbá yẹn sì sọ pé òun ti ní kí wọ́n bòun ra ìtẹ́. Yes.
Pé tóun bá ti kú o.
Wọ́n ra tìyàwó òun, wọ́n ra tòun.
Kábíyèsí Ọlọ́run.
Pé torí àwọn ní jẹ́ kí èkó àwọn wà nílé torí àwọn ọmọ, pé wọ́n bá dọjọ́ wálé, pé wọ́n bọ̀ wájú, wọ́n lè pé àwọn fẹ́ dispose ilẹ̀ ilé ibi tán ti ròpin dé.
Tó.
Ẹ̀yin bàbá ẹlẹ́sìn ẹ̀lẹ̀, ṣé tí wọ́n bá sì kó àwọn ọmọ ogun sójà dé, ságbára yín ò tún ká? Ǹjẹ́ ẹ̀rù ọmọ bá yín, ẹ̀ mọ́ wo ọ̀rọ̀ ọjọ́ iwájú pé tọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ sójà ní ọ̀fẹ́ wá wọ́pọ̀ jù ní àbíbò àbí willingly lẹ́ẹ̀ máa fọmọ fún sójà?
Ṣé pé Pé ọmọ púpọ̀ báwo?
Ṣé ẹ mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà níbi táwọn ológun bẹ́ẹ̀ yẹn bá fì sí, bíi sójà ti gbàyàwó mi o, sójà fọ́mọ mi lóyún o, sójà ṣe gbọ́ ṣàwo.
Ẹ ṣeun.
Àbẹ̀wò pé kan sàn jù kan lọ.
Ẹ ṣeun. Ṣe rí, tá a bá fi ìyan, tá a bá fi wò ó, ntọ́pọ̀ á sọnù mọ́ra wa lọ́wọ́, nítorí pé àwọn kan ti ṣerú ẹ̀ darí lánàá.
Bẹ́ẹ̀ni. Wọ́n nígbà yẹn wọ́n kó àwọn sójà wá sí Federal Government College.
So wọ́n
Irú ìwà yẹn náà fi ní ká ṣáà máa lọ.
Wọ́n ti ṣerú ẹ̀ darí, tó sì jẹ́ wípé a lé wọn dànù pé àfẹnutọ́jẹmọ́ bẹ́ẹ̀, òun kò wá ń yàwó lọ nǹkan kan. So and then ọ̀nà train so tó fẹ́ gbàlú kọjá ní àtàn bá ti wọ́n máa jí alóbìn kó.
Wọ́n máa jí alóbìn kó.
So gbogbo nǹkan yẹn a ti dànù ń sìn, à ń fọwọ́ fà padà sáàrí fà mọ́. So bí èèyàn bá torí yẹn tó bá sọ pé ah, ìfẹ́ o, ìṣègbà o, so tó bá dọ̀la, àwọn tí ń bọ̀ lọ́lọ́ ṣépè fún wa.
Pé sójà tí ọba fẹ́ mọ kọ́ fẹ́ mọ.
Tọ́ so ibi tí ìrìn àjò ibi tẹ́dọ̀ ọba gbé láyé yóò kúkú gbé bẹ̀. Bí ọba sí wọn lọ́dọ̀ wa, bọ́mọ tí ń bẹ ń lù ọba fẹ́ sọ́jà, ọ̀nà tí wọ́n ti rìnnà pàdé ara wọn sáàmọ̀ àkọọ́lẹ̀ ti sa gbogbo.
Ṣé lóòótọ́ ni pé wọ́n ti rí àwọn ọmọ ìlú kan mú ní tòótọ́ àsìkò ìṣẹ̀lẹ̀ yẹn tó jẹ́ pé wọ́n dàbí agbódegbà?
Tẹ́rí, immediately tí nǹkan yẹn ṣẹlẹ̀ tó di pé wọ́n ń ṣe investigation, wọ́n mú ọmọ Haúsá kan àti Sùúrù kan Tó jójúlùmọ̀.
tó jójúlùmọ̀.
Tó ń gbé nínú ìlú.
Tí wọ́n ń gbé nínú ìlú, but later ńgbà tí wọ́n ṣe investigation lérí ọ̀rọ̀ wọn, wọ́n ti fi wọ́n sílẹ̀.
Ẹ̀sìn jọ ń gbèlú padà báyìí?
No.
Wọn ò wọ̀lú mọ́.
Ìgbà tó ń dé padà báyìí, immediately ní gbogbo ìlú láti so pàǹpá tá a ti ṣe meeting, a sì pé àní kíá Palẹ̀ ẹrù ẹ mọ́.
Palẹ̀ ẹrù.
Kí ló dé tí wọ́n fi wọ́n lẹ̀?
I don't know, I don't know.
Àbí ìlú tó ṣá sọ pé àwọn kẹ́fìn nǹkan báyìí yóò ní tẹ́ ẹ rí kẹ́ tó.
Àwọn ìlú gan, bí wọ́n ṣe mú wọn, mi mọ bí wọ́n ṣe mú wọn. Ìlú gangan kó fún wọn ní information pé àwọn ènìyàn ṣe báyìí.
Ok, àwọn agbófinró ló
So, Wọ́n tẹ̀lẹ̀ dọ́dọ̀ wọn ni wọ́n fi wò pé ìrìn táwọn ẹni yìí rìn, ẹ̀jẹ̀ àfúrásì.
Wọ́n tanlẹ̀ dọ́dọ̀ wọn ni.
Ẹ bóyá ó wá ṣeé ṣe kí wọ́n rí i pé wọn ò lọ́wọ́ nínú ẹ̀, wọ́n fi yọ̀ǹda wọn.
Ó yí àwọn àti àwọn tí wọ́n fi wọ́n lẹ̀ àtọ́lọ́hún.
Bí màmá Rachel Alamu àtọkọ wọn ṣe pinnu pé màmá ò padà wá mọ́, ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ náà ò ní ti máa kìdí bọnú báyìí pé tá ń fẹ́ kú?
Ẹ rí i pé náà ni mo sọ lẹ́ẹ̀kan, olóòtú, pé látàrí orí ọ̀rọ̀ yẹn náà ni àwọn Tescom pè mí fún, tá a jọ lọ sọ láàrin ara wa pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní ń sọ pé àwọn ò wá síbẹ̀ yẹn mọ́, pé bet àwọn ń sapá àwọn lórí pé bí wọ́n ó ṣe wá lẹ́yìn ìgbà náà, ntàwa náà ó bá ṣe pẹ̀lú wọn tí ìgbáyé gbádùn wọn tí ó fi yàtọ̀. So a sì fún wọn ní ìgboyà, ìfi wọn lọ́kàn balẹ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo nǹkan yẹn àwa náà ò gbìyànjú rẹ̀ n tó lè fi rọ̀ wọ́n lọ́rùn. Ètò bá yẹ pé bá fẹ́ máa sùn ní o, so a mọ̀ bí a ti ṣe pẹ̀lú ẹ̀. So ètò bá jẹ́ pé yọ̀mọ̀ lọ yọ̀mọ̀ bọ̀ ní o, tó a mọ̀ bá ti ṣe.
Ẹ ṣeun gan, bàbá. Ẹ ní ìjọba ìbílẹ̀ Oríire, ọ̀pọ̀lọpọ̀ nǹkan àlùmọ́ọ́nì ni wọ́n ní ó rogún síbẹ̀, pàápàá jùlọ nínú rìsáàfù yẹn. Ẹ ní ọ̀dọ̀ tiyín náà báyìí, tọ́lọ́run bá wá ní kí wọ́n ó rí i pé nǹkan kankan tó jẹ́ nǹkan àlùmọ́ọ́nì ó jẹ jáde ní ọ̀dọ̀ yín, kí ni ó wù yín kí ìjọba àpapọ̀ bá yín fi nǹkan yẹn ṣe?
Ẹ ṣeun. Ṣe rí, bíjọba àpapọ̀ tí wọ́n bá dìtẹ́tì pé nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó sì jẹ́ pé fúnra ara wọn náà ni wọ́n fi ọwọ́ ara wọn wà, tí èsì pé bóyá bí individual kan ló ń lọ bẹ̀ tí ń lọ wá tí ó di wàhálà lọ́la. So ìgbà náà la tó lẹ́nu ọ̀rọ̀ pé ah, ebi lórí ilẹ̀ wa lẹ ti mú nǹkan yìí, so ẹlẹ́tọ̀ àti ṣe báyìí, ẹlẹ́tọ̀ àti ṣe báyìí fún wa nínú ìlú. So kọ́lọ́run dẹ́mi wá sí jùgbà náà lọ.
Àmín, àmín.
Ìjọba ìbílẹ̀ Oríire tóbi púpọ̀, ó sì fẹ̀jú. Ṣé kìí ṣe pé fífẹ̀jú tó fẹ̀jú tó tóbi di hànràn ń lọ fẹ́ máa mú kí ẹsẹ̀ ìwúrí ọmọ dàpọ̀ mọ́ tàgùtàn?
Ẹ ṣeun. Ṣe rí bẹ́ẹ̀ ti sọ́dà, ẹ̀jẹ̀ ìjọba ìbílẹ̀ Oríire ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Nínú gbogbo local government márààrún tó ń bẹ ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ń bíbáyìí, kò sí local government tó tó Oríire rárá àtọ̀. Ó ti pọ̀ jù. Kódà bí wọ́n bá pín sí mẹ́ta, déédéé ni bó ṣe wà yẹn, toró ti pọ̀ jù. So àwọn bomi ń bẹ tó jẹ́ pé téèyàn bá débẹ̀ gan, èèyàn mọ̀ pé séèyàn ní sì ń gbé bíbáyìí, tó sì jẹ́ pàrọ̀ Oríire náà ni.
So ìjọba federal government àti state kí wọ́n ràn wá lọ́wọ́ lórí bí àárín ọba ṣe jẹ́. Ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Irú igbó reserve yẹn, nínú nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú béèrè fún nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ni pé ìjọba àpapọ̀ ní ipá àti yọ̀ǹda àwọn ilẹ̀ yẹn, èyí tó bá súnmọ́ àwọn ìlú, káwọn aráàlú máa fi dáko, kó yéé di tí wọ́n mọ̀ fi bojú ṣiṣẹ́ ibi.
wọ́n mọ̀ fi bojú ṣiṣẹ́
Kí lẹ̀yin náà rí sáàrin yẹn?
Ẹ ṣeun. Àwọn tó sọ bẹ́ẹ̀, wọ́n rí, àwọn náà rí sọ, but bí federal government ó bá fún wa ní approval àti jẹ́ pé kẹ́nìkan wọ bẹ̀ láti máa lọ dáko, tó bá lọ dá ọ̀ràn lọ dá. So in fact, àwọn ilẹ̀ wa kan ń bẹ tó jẹ́ pé ó sún méjì bèbè bẹ̀, tó jẹ́ pé wọ́n sì tún máa fẹ́ máa claim ẹ̀ mọ́ wa lọ́wọ́. Inflect pé àwọn Àwọn awọ́gbó, inflect pé àwọn igi gẹ̀dú tó bá ti so, tọmọwọ́ rẹ̀ fọ́n, tó lọ fọ́n sórí ilẹ̀ ọ̀dọ̀ wa, tẹni tó ń dáko ń bẹ̀ tí ó bá take care láti jẹ́ pé bóyá kó máa pa, so tó bá ti dàgbà,
Àwọn awọ́gbó yẹn.
Wọ́n ó ṣírò rẹ̀ mọ́lẹ̀ wọn ni.
Wọ́n sì mọ́lẹ̀ wọn.
Ṣé látìgbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn awọ́gbó tí wọ́n fi lọ gbẹ̀mí bíi márùn-ún nínú wọn tó sun wọ́n mọ́lẹ̀ yẹn tó ti ṣẹlẹ̀, ṣé ẹ ṣì ń rí ipa iṣẹ́ àwọn awọ́gbó?
Ah, gbogbo wọn ti ya dànù o.
Kò sí awọ́gbó kankan nílùú mọ́?
Wọ́n ti ya dànù o.
Kò sí kankan.
Ní ìjọba àbílẹ̀ Oríire?
Bí sẹ́wù ti mọ̀, kódà mi ò kófìrí ọ̀kankan báyìí pé awọ́gbó ni.
Ah, ah.
Ó ti Ògùn ti dẹ́rù jù.
Ah, ẹ̀yin náà ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ìjọba àbílẹ̀ Oríire tóbi púpọ̀.
Ó ti tóbi jù. Too much.
Ó sì wá dàbí ẹni pé Ìkòyí Ilé ní iléeṣẹ́ ọlọ́pàá wà.
Bẹ́ẹ̀ ni.
Ah, bí nǹkan bá ṣẹlẹ̀ ní Ẹ̀sìn Ẹ̀lẹ̀, kọ́lọ́pàá ó tó dé láti Ìkòyí Ilé, ṣé iná ò ti ràn?
Tí Ìkòyí débẹ̀ ń, ilẹ̀ ti rọ̀.
Ẹ ṣeun. Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ tẹ́ sọ, ọ̀rọ̀ gidi ni, because bí nǹkan bá ṣẹlẹ̀ nísìn lọ́dọ̀ wa, tẹ́ bá pa àwọn ọlọ́pàá kan tó dé, ọ̀nà ó jìn, because ọ̀nà jìn sí wa ẹni ẹ̀kejì gba yẹn, ọ̀nà ò tún dáa. Sọ̀rọ̀ pé bọ́nà bá dáa, wọn ò rí ibi tẹná mọ́lẹ̀. So à ń bẹ state government and then federal government kí wọ́n ràn wá lọ́wọ́ bí police station ṣe lè wà lọ́dọ̀ wa. So because tí police station bá wà lọ́dọ̀ wa, bóyá gbogbo orun tó ṣẹlẹ̀ yìí ò ní lè ṣẹlẹ̀. So à ń bẹ̀ ìjọba kí wọ́n ràn wá lọ́wọ́ lórí ẹ̀.
Ṣé ẹ̀yin ò lè ṣe ìgbìyànjú kankan láti kọ́ building tí ẹ lè lò fún police station kankan bá yín kó àwọn tí irinṣẹ́ àti àwọn òṣìṣẹ́ wà ní irú, fún àpẹẹrẹ, irú àwọn ẹlẹ́rẹ̀ pamọ́, wọ́n rọra kọ́ ibì kan tó ṣe pé àwọn ọlọ́pàá ni wọ́n fún, tí wọ́n dẹ̀ ti ń ṣe àmúlò rẹ̀ báyìí? Kí ni ìgbésẹ̀ tẹ̀yin ń gbé?
Ẹ ṣeun. Lórí ìyẹn gan náà, àwa náà ti ń forí korí lórí ẹ̀ pé bá ti ṣe lórí ẹ̀. So pé tá a bá lè gbìyànjú, tá a bá lè ṣe, so lẹ́yìn ká forward ìwé sí gọ́ọ̀mẹ̀ntì kí wọ́n ràn wá lọ́wọ́ bí wọ́n ṣe kó àwọn ọlọ́pàá síbẹ̀ fún wa.
Gbogbo nǹkan ti ń yàtọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ah, yàtọ̀ sí pé tọ̀rọ̀ ètò ààbò, kí làwọn nǹkan tó tún nù yín lágbègbè yẹn?
Ah, nǹkan tó nù wá pọ̀ o, because during the time, ẹnìkan òǹkálukú iṣẹ́ ọwọ́ òǹkálukú, ẹni tí ń lo oko ni ẹni tí ń ṣèkan ní gbogbo oko ẹ̀ ti bàjẹ́ pátápátá, torí pé àti lo oko gan dogun.
Gbogbo nǹkan dúró gbárí.
Parí pátápátá. Àti lílo oko ó dogun, àti jẹ àti mú ọdọ̀ràn. So nǹkan ó dàrú, kọ́ lọ́wọ́ bá wa tó padà ni.
Ṣé iná ìjọba wọ inú ìlú Ẹ̀sìn Ẹ̀lẹ̀?
Ẹ ṣeun. Thank God pé fa tó lè fẹ́ tó bóyá bí 8 years nsìn tá a ti ń process, torí ọ̀nà jìn pé bóyá bí náà ìjọba lè dọ́dọ̀ wa, but solar, so yẹn là ń process fún tipẹ́tipẹ́tipẹ́, ṣùgbọ́n thank God pé Ọlọ́run ti ṣe, wọ́n ti ṣe lọ́dọ̀ wa báyìí.
Àwọn ìjọba wo ló ṣe é?
Company ni.
Aládàáni ni.
Aládàáni ni, but kò sí pé Bẹ́ẹ̀ ni, iná ti ń tàn.
Ṣùgbọ́n iná ti ń tàn nínú ìlú.
So ṣùgbọ́n kò sí bí wọ́n ti fẹ́ ṣe tí wọn ò ní lọ gba abẹ́ ìjọba kí ìjọba tó lè approve wọn, wọn ò lè kàn ṣàdédé ṣe.
So ó ti ní iye owó tí ilé kọ̀ọ̀kan wá ń dá fún wọn bẹ́ẹ̀ yẹn lóṣooṣù ní àbọ̀lẹ̀ ṣe ń ṣe?
N tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé nísìnyí báyìí, káàdì tó wà lórí mítà yẹn, Mítà ni.
Wọ́n ń gbé mítà fún wọn ni. Wọ́n ń gbé
So mítà tó wà ńbẹ̀ ńsìn yìí, bonus tó wà ńbẹ̀ ló ń kálukú ń lò lọ́wọ́.
Lọ́wọ́.
So bí bonus yẹn bá ti tán, a máa subscribe.
Wọ́n máa ra káàdì sí. Ah, lásìkò ìṣẹ̀lẹ̀ yẹn, Ọlọ́run ọba ò ní pa ní lórí kọ́ wọ́n fi wọ́n ròyìn pé ẹgbẹ́ ẹrù ń bẹ̀ wọn o.
Ẹ́.
Ẹgbẹ́rù o, bí àpò rẹsì.
Wọ́n kàn ń já wọlé fún yín ni.
bí àpò kínní. Wọ́n ní ẹ̀yin gan fẹ́ẹ́ di olóyè abúlé sowó ńgbà náà tí wọ́n ní Àwọn gbogbo àwọn tó wà lókè, àwọn aláṣẹ, wọ́n kàn ń wá fi di yín mọ́lé ni.
Ẹ ṣe rí bí ó ṣe rí náà nù, ní tí ọ̀pọ̀lọpọ̀ rí àti tí wọn ò rí náà ni wọ́n máa sọ. Gbogbo àwọn tó dàbí èpo fún wa ní rice, bóyá ju mẹ́ta lọ. Rice yìí dẹ̀ nìyí, àkọ́kọ́ àwọn ọmọ, àwọn òbí àwọn ọmọ á pín fún wọn. Ẹ̀yìn wá àgbà náà, àwọn sọ́jà wọ́n ń ṣiṣẹ́ Tòsán tòru, à ń lọ gbé rice fún wọn.
tí wọ́n ń ṣiṣẹ́ tọ̀sán tòru.
Ìgbà tó tán, mo tún mówó lọ́wọ́ ara mi, mo tún lọ ra rice fún wọn ni.
Fáwọn sójà.
Fáwọn sọ́jà, gbogbo wọn ó kọ nǹkan fún mi ni, òróró ni, indomie ni, gbogbo nǹkan oríṣiríṣi tó ń jẹ, bí wọ́n sì kọ́ fún mi nìyẹn. Màá sì lọ rà tí màá lọ kó fún wọn láti jẹ́ pé kí n fi tẹ́ wọn lọ́rùn, kí iṣẹ́ tán bá wá ṣe náà kí wọ́n lè.
Ìyá.
Gbogbo owó tẹ́ fi ń ra kinní yẹn, bòlẹ̀ tí ń rí?
Tó àánú ni mo rí gbà, àánú ni mo rí gbà. So
Ẹ ti ṣe mọ́ bùkátà ti yín.
Bí kí n pe àwọn tó bá jẹ́ brọ́dà mi pé tó ẹ ràn mí lọ́wọ́ o, nǹkan báyìí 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 báyìí. So ẹni bá sì mọ̀ pé ó tún ní jọ̀bọ̀ lápá, màá tún ké sí, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́ lórí nǹkan tí mò ń ṣe dojúkọ báyìí o. So n tó ń kálukú lágbára, wọ́n support mi.
Ẹ bàbá, ẹ̀sìn ẹ̀lẹ̀, ṣé lóòótọ́ ni pé ẹ̀sìn ẹ̀lẹ̀ Ọ̀yọ́ pé wọ́n lọ́yọ̀ọ́ lẹ bá lọ?
Ṣe rí, àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ṣe mistake. Àkọ́kọ́, nígbà tí local government tí ò tí ì sí Oríire local government, tó jẹ́ pé Ọ̀yọ́ district ńlá wà, so àwa l'under Ọ̀yọ́, but ìgbà tó ti di pé wọ́n ti create Oríire local government, so àti bẹ̀ ní under Oríire local government. So kò sí nǹkan kan tó pa wá pọ̀ pẹ̀lú Àtìbà local government.
Ó ti pín, wọ́n ti yá.
Wọ́n ní kò ní jẹ́ ti bàbá tọmọ.
Kó má làálàá.
Làálàá.
So wọ́n ti separate ẹ̀.
Ṣé nígbà ìdojúkọ yẹn, ǹjẹ́ bàbá wa Aláàfin, kábíyèsí o, ǹjẹ́ wọ́n wá kí yín ní ìlú ẹ̀sìn ẹ̀lẹ̀ pé tọ̀ àwọn ọmọ wọn kan mọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o?
Ẹ ṣeun. Aláàfin ó gbé oúnjẹ dìde tí wọ́n náà tí wọ́n wá, kò sí nílé, ó wà ní Canada.
Nígbà náà.
Nígbà náà. Ìgbà tí wọ́n gbọ́, wọ́n wọ́nà bí wọ́n ti get nọ́mbà mi, wọ́n pè mí. Mo wá sọ pé, "À, bàbá Ṣọ̀ún ti wà." Wọ́n ní, "À, àwọn jọ sọ̀rọ̀ pé ìgbà náà òun náà wà l'abroad, ìgbà tó ń dé tó ń bọ̀ wá kan, wọn ò sọ fáwọn mọ́." So wọ́n fi gbé yàn dé láti wá. Lẹ́nu ìgbà yẹn náà sìn, àwọn òpó náà, àwọn òpó tí wọ́n pa àwọn ọkọ wọn yẹn, kò tí ní nǹkan táwọn náà tó ń Aláàfin.
Ní kábíyèsí Aláàfin.
In fact, ọjọ́ tí mo lọ sí Ìbàdàn pé mo lọ wo àwọn ọmọ yẹn, ọjọ́ yẹn náà ni Aláàfin náà lọ, àjọ wà níbẹ̀ ni. So Aláàfin náà gbé owó kalẹ̀ fún wọn níbẹ̀ níjọ́ yẹn.
Ẹ ṣé ẹ̀yin ò sí lára àwọn baálẹ̀ tí ń pé àwọn èso Ògbómọ̀ṣọ́?
Ah, kí ló dé?
Níjọba àbílẹ̀ Oríire.
No, níjọ́ tí ọba Ghandi tí wọ́n fẹ́ wá, in fact, a lọ ṣe meeting láyé bẹ́ẹ̀, ó tó bí ẹ̀ẹ̀mejì. So ọjọ́ tí wọ́n fẹ́ wá, tó fi di pé wọ́n àwọn Ìkòyí náà yarí pé kò sí tọ́jọ́ pé báwọn bá pé ọba nígbàlejò ọba, pé so báwọn ò fẹ́. So lẹ́yìn ọjọ́ kẹta rẹ̀, mo wà nú ẹni tí wọ́n dá lọ́nà Ìkòyí.
Tí wọ́n fẹ́ lù.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n lọ́ dalẹ̀ pé mo dalẹ̀ Ìkòyí. Ṣùgbọ́n thank God pé gbogbo ẹ̀ ti tún padà lódò lọ́mú mi.
Ẹ báwo lẹ ṣe wá lè ṣe àpèjúwe ìgbìyànjú bàbá wa His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ the Third lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí yín ní Yàwọ́ta?
Ẹ ṣeun. Sẹ́rí ẹ, kò sí ẹni tí ò kópa tiẹ̀, àwọn náà kópa tiwọn lè tọ́pọ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé bóńgbà ṣe kópa, báláwo ṣe kópa, Ọlọ́run ní ọkọ̀ yọ. Sórí pé bí ẹni tí ò mọ̀ wá rí, tí ò mẹ́yẹ tó sú wá, bí wọn ò ṣe dákẹ́ àdúrà náà náà dákẹ́ àdúrà lórí ìrìn àjò yìí, Ọlọ́run sì ṣe, Ọlọ́run gbàdúrà wa. Àbẹ́ lọ́run kọ́ lọ́run jẹ́ káburú yìí ó ṣẹlẹ̀ sẹ́nì kankan mọ́.
Àmín.
Nítorí pé nítòsẹlẹ̀ yìí ó lágbára gidi gan, ó ní agbára gidi gan, bí ìgbà tó jẹ́ pé orílẹ̀-èdè kan àti orílẹ̀-èdè kan wọ́n lọ fèsì ara wọn láti jà ni.
Ojú ogun le.
Ojú ogun le, ojú ogun le, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ní kó ti rọ̀.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Tọ́ àbáyín dúpẹ́, àbáyín yọ̀.
Olúwa ṣeun.
Àbáyín ṣe alihamdulilayi rọ́bìlì alamin. Lórí ipò ọba tẹ́ ẹ wà yìí, tá a bá ní purọ́, tá a ní ṣèké, yóò ní nǹkan kan tójú yín ó ti rí tó yàtọ̀ fún ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ yìí, tó ẹ wò pé kí mo ti àwa dórí ipò yìí gan, ṣó wáyé rí?
Àìmọye, kò sẹ́ni tí ó wà ní òkè tí ò ní rí, tí ojú rẹ̀ ò ní rí. So wọ́n ní ẹni tí ọ̀gá ẹsẹ̀ rẹ̀ ó tìrín.
So àìmọye ìdojúkọ mélòó la fẹ́ sọ, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So some people míì bẹ́ẹ̀ jáde bíi kẹ́ ẹ má wọlé mọ́ ni, ṣùgbọ́n lẹ́yìn Ọlọ́run àtúnfọlọ́run, ṣàdúpẹ́ pé Ọlọ́run ń gbàdúrà wa.
Ní àsìkò ìgbà tí ẹ̀ ń ṣègbìyànjú nípa àti rí àwọn ọmọ yìí gbà padà nílànà ètò ìbílẹ̀, ṣé ẹ̀rí ọkàn máa jẹ́ yín pé tọ́lọ́run bá ti àwí pé tọ́ òpin ayé dé báyìí, inú náà jẹ́ ànámọ̀lẹ́ wọ̀?
Mi ò lè sọ pé kí n sọ pé ń bẹ lọ́run pé ìwọ náà já ànámọ̀, nítorí pé nígbà tí n bá mọwọ́ tí n mẹsẹ̀, báwo mo ṣe lè sọ pé nǹkan yìí ó lè mú mi lọ lé já ànámọ̀?
Ìlànà tẹ́ ló ń tako ìlànà ẹ̀sìn yín ni mò ń sọ.
Ẹ ṣeun. Sẹ́rí Ọlọ́run náà mọ̀ pé nígbà tó dàbí pé bọ́yá ojú ogun le ńlá lọ́bẹ̀. So bọ́ bá sì dàsìkò tó dàbí pé nínú Báíbù kan náà ni wọ́n ti sọ pé wọ́n ní ká fi ti Késárì fún Késárì.
Ìyún lẹ múlò.
Àsìkò Késárì nu àti fi fún Késárì.
Ẹ sì ti padà mọ́sálásí báyìí.
A sì padà mọ́sálásí báyìí. Bó ṣe jẹ́ nù.
Bàbá ẹlẹ́sìn ẹlẹ̀.
Mo ń dá yín lóhùn.
Ṣé olóko tí ń roko lọ, olódò tí ń rodò lọ
Pẹ̀lú ògo Ọlọ́run, kálukú tí ń lọ ṣe jíjẹ múmu rẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbà yẹn, kódà téèyàn bọ́ bá sọ pé ó lè kó tí nǹkan kan bá jábọ́ pa báyìí, àfikún ọmọ ṣe báyìí.
Inú ìbẹ̀rù bójó ní gbogbo olú wà.
Inú bẹ̀rù bẹ̀jọ ní kárí everybody wà.
Tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìsìn.
Máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ti pé kó kálukú lóko.
Nígbà tó Ọlọ́run tún ti wá ṣẹ́gun iná, ojú táwọn èèyàn fi ń wò yín lù yóò tún ti yàtọ̀.
Alhamdulillahi. Ẹ bí ìyálóde gan ọba testify sí nígbà tá a dé area commander lánàá tí commissioner wá. So bí gbogbo àwọn èèyàn ti ń ṣe, "Ah, ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire." Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ yín ti di àríkẹ́ àríyọ̀.
Kódà Kódà wọ́n tún bá wọn foyè kóyè láì mọye.
Ọ̀rọ̀ yín ti di àríkẹ́ àríyọ̀.
Bàbá ẹlẹ́sìn ẹlẹ̀, tí gbogbo ayé bá ń bá wọn bú oníṣẹ̀ṣe, táwọn mùsùlùmí kan sọ pé náà jáànámọ̀ wọn wọ̀ pẹ̀lú tó ṣẹlẹ̀ lẹ́sìn ẹlẹ̀ yìí, ṣẹ́yìn náà lè bá wọn bú wọn?
Mi ò lè bú oníṣẹ̀ṣe láéláyé, nítorí pé kíni, àwa tá a bá wà láàyè tá a wà yìí, so bẹ́ẹ̀ ṣe ń gbangba ẹ̀ ṣe ń kọ̀rọ̀. Yes.
Normal normal.
Ẹ lè sọ ní ojú gbogbo ayé.
Ah, bẹ́ẹ̀ èèyàn bá ṣe, bí èèyàn bá sọ ń gbangba, yóò ṣe ń kọ̀rọ̀.
Wọ́n mọ̀ lè withdraw aláàjì yín.
Àwùsùbíláì. Ta ni ọgbà? Ọlọ́run ló kù. Tọ́lọ́run bá sọ pásíkò tó, ẹ máa gbé lọ. So ṣùgbọ́n pé bóyá àbẹ́ nìkan bó wọ́n ṣe fẹ́ gbà tí mo ti lọ, tí mo ti dé, mo tún bẹ́ lọ́hùn mí báyìí.
Ah, ó lẹ́yìn ìgbà tí àwọn ọmọ yìí rómìnira gbà àti kí wọ́n tiẹ̀ tó rómìnira gbà, ó tó nǹkan bí oṣù 3, oṣù 2, ẹ jẹ́ kí n pọ́ṣù 2 tí iléeṣẹ́ móhùnmáwòrán ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí fi ń gbé ọ̀rọ̀ oríire sẹ́yìn náà ń wò ó.
Sẹ́rí.
Àti pé ìgbà tẹ́ ń wò yẹn, kí ló ń kọjá lọ lọ́kàn?
Ẹ máa gbọ́, gbogbo ìgbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀, wọ́n ń gbé kinní kan lórí máa wo wọn máa wòran ní kinní kan ní kódà rédíò gan lè gbọ́ news.
Ẹ rojú ara yín.
Yìí lè gbọ́ news. Táwọn èèyàn bá kàn gbé, ẹni bá gbọ́ tó bá gbé òun gbọ́ báyìí, òun gbọ́ báyìí ńlọ́kù. Ńgbà tó di pé tó Ọlọ́run tó ṣeun, ńgbà náà mo tó di pé mò ń gbọ́ news.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń ríròyìn gbọ́ báyìí ni.
Mo ṣe ń ríròyìn gbọ́ ni o.
Bàbá ẹlẹ́sìn ẹlẹ̀, ilẹ̀kẹ̀ yín yìí ìjọ ti là á, ilẹ̀kẹ̀ yín sẹ̀ ọjọ́ ti là á. Mo fẹ́ béèrè pé níbo ni orírun yín tẹ́ fi dé ẹ̀sìn ẹ̀lẹ̀?
Ẹ ṣeun. Ṣe rí ntọ́sẹ̀lẹ̀ ńbẹ̀ ni pé ìlà tí ń bẹ lẹ́ẹ̀kẹ́ mi, ìlà ọmọ Olówù ni.
Olówó. Àwọn ìlà náà mẹ́ta báyìí ní pélé.
So ọ̀pọ̀ ibi náà níbi tí ẹ ti máa rí ìlà.
Olówù Òdùrú.
Olówù.
Ọmọ ajífepé ṣeré.
Níbẹ̀ lẹ ti rìn bùrìnbùrìn tẹ́ fi dé ibi bí.
Máìdètì. Bẹ́ẹ̀.
Ah, bàbá ẹlẹ́sìn ẹ̀lẹ̀, abayín dúpẹ́.
Olúwa ṣeun.
Abayín yọ̀ fún bí Ọlọ́run ṣe jẹ́ kí gbogbo rẹ̀ kó lọ nírọ̀wọ́ ìrọsẹ̀ tí ò sì tún sọ yín súná bú.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun.
Ẹ nígbà tí ọ̀rọ̀ rí báyìí la wò pé ó yẹ kí gbogbo àgbáyé kan gbọ́ ohun tí ẹ là kọjá, kí wọ́n ó sì gbọ́ bí ẹ ṣe feel lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹ̀. Ọlọ́run sì ṣeun pé bó tiẹ̀ jẹ́ pé a ṣègbìyànjú díẹ̀, àpàpàrí yín mú wá.
Olúwa ṣeun.
Yóò dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wò wá káàkiri àgbáláyé náà pé wọ́n gbọ́ àbálọ àbábọ̀ ìṣẹ̀lẹ̀ náà lẹ́nu yín. Àwa ikọ̀ Drive TV, ohun ojú ń rí tẹnu òní tí ò ní lè ròyìn tán. Olóyè tí wọ́n jẹ́ baálẹ̀ Ẹ̀sìn Ẹ̀lẹ̀, àwọn ni a ti ń gbà lálejò láti àárọ̀, Ẹ̀sìn Ẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Oríire.
Níbi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹ̀. Ẹ ti wá popular gan.
Olúwa ṣeun.
Ìlú yẹn ti lóko gan.
Olúwa ṣeun.
Gbogbo àwọn tí wọn mọ̀ pẹ́ sí àwọn lè tẹ ọ̀nà lù ni wọ́n tẹ ọ̀nà yẹn. Ẹ gbá àlejò gan o.
Olúwa, wàláì wàláì, tí ò lóǹkà.
Tí ò lóǹkà.
Tí ò lóǹkà.
Àlàyé náà láti gbọ́ lẹ́nu wọn yìí. Àwa ó lọ láìpẹ́ yìí, kò ní pẹ́ tá tó fi mú àlejò míì tó pàtàkì wá. Àwọn sọ̀ǹtọ̀ là á mú wá kókó lè kóńkó èkó yìí kó ṣá títí ìgbà míì tá tún máa padà gbóhùn ara wa, ríra wa wò lójú ran. Bọ́lájí Sànúsí lórúkọ tèmi, Ìyálòde.
Ẹ ṣeun, adúpẹ́. Ẹ bàbá baálẹ̀ Ẹ̀sìn Ẹ̀lẹ̀, ẹ mo fẹ́ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn iléeṣẹ́ ológun, gbogbo wọn pátápátá.
Àtàwọn oníròyìn.
Àtàwọn oníròyìn ẹ fún ìgbárùkù tí wọ́n lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀.
Ẹ ṣeun, mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ president wa Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú akitiyan tí wọ́n ṣe lórí ìrìn àjò ìgbà tí ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ ní ìlú Ẹ̀sìn Ẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí wa. A dúpẹ́ ìdìde tí wọ́n dìde sí ìrìn àjò yìí. Ọlọ́run ọba yóò máa gbàdúrà wọn.
Àmín.
Ọlọ́run ní dá wọn dẹ̀yìn o.
Àmín.
Wọn ò ní gbé wọn, ò ní gbá wọn ọmọ tiwọn náà o.
Àmín.
Ẹbí tara wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Engineer Ṣèyí Mákindé, governor wa ní Ọ̀yọ́ State, pé àwọn náà ṣe gan. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run ọba kò ní padà lẹ́yìn wọn.
Àmín.
Ọlọ́run mọ̀ tẹ̀ wọ́n síwájú o. Àbúrò kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sáwọn náà o.
Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ológun pé àwọn náà wọ́n gbìyànjú, wọn ṣakitiyan gan, tọ́lọ́run sì fún wọn ṣe. Mo sì dúpẹ́ lọ́wọ́ kọmíṣánná ọlọ́pàá tó wà ní Ọ̀yọ́ State. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan pé akitiyan tí àwọn náà ṣe kò kéré, títí tèdè rí IG ní Òṣogbo. Gbogbo wọn pátá, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ area command ní Ògbómọ̀ṣọ́ ń bì. Mo dúpẹ́ lọ́wọ́ DPO Oríire. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn Ago Ranger. Mo dúpẹ́ lọ́wọ́ civil defence. Mo dúpẹ́ lọ́wọ́ Àmọ̀tẹ́kùn. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn vigilante Àti ọdẹ ìbílẹ̀ pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ wọn.
àtọ́dẹ ìbílẹ̀.
Nǹkan wọn ò ní bàjẹ́.
Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ bíbí ìlú Ìkòyí. Wọn náà gbìyànjú fún mi lè tọ́pọ̀ jù, torí immediately tí nǹkan yẹn ṣẹlẹ̀, màsíìn tí wọ́n gbà tó fi dàbí pé bọ́ tí wọ́n da epo sí, ó lé ní 30 tí wọ́n gbà tán láti fi wọgbó. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ògbómọ̀ṣọ́ parapọ̀, nítorí pé àwọn náà wọ́n dìde, táwọn náà sì wá sọ́dọ̀ mi tí wọ́n bá mi ṣe ìbánikẹ́dùn yìí. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, wọn ò ní ti ọ̀nà báyìí gbà. Mo dúpẹ́ lọ́wọ́ ọba wa Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Òǹpẹ̀tù ti ilẹ̀ Ìjẹ́rù, torí àwọn náà wá níjọ́ tí governor wá ni wọ́n wá. Mo dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí Olúgbọ́n. Àwọn náà wá, àwọn náà gbìyànjú. Ìjọ tí àwọn Gbàjàbíàmílà wá, ìjọ náà làwọn náà wá. So mo dúpẹ́ lọ́wọ́ wọn gan, gbogbo wọn pátápátá, wọn ò ní tọ̀nà bẹ́ẹ̀ gbà.
Àmín.
So mo dúpẹ́ lọ́wọ́ wọn o, wọ́n ṣe gan púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn oníwèé ìròyìn tí wọn ò ṣe àparùtù, nítorí pé nínú àwọn oníwèé ìròyìn yìí, so àwọn míì ń bẹ tó jẹ́ pé iṣẹ́ wọn tí wọ́n ṣe, Ọlọ́run fi dá wọn lẹ́jọ́, torí àwọn ni wọ́n lọ release nígbà wọn wá ṣe interview fún mi nínú ààfin lọ́dọ̀ mi. Àwọn ni wọ́n lọ release ẹ̀, tí wọ́n lọ àtàtì ẹ̀ papọ̀ pé wọ́n ti mọ́ta wọn. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá. Nǹkan yín ò ní bàjẹ́ o.
Àmín.
Ojú yín ò ní rí bí o.
Àmín.
Wọn ò ní jí yín gbé, wọn ò ní jí family yín gbé o.
Àmín.
Ọlá aláhùlà wàlá kùátá ìlà abilà ìlú ìlà sí.
Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Adẹ́dàá pé awúkọ́ àrìtú ìṣẹ̀lẹ̀ aburú kò ní wọlé yín, kò ní wọlé mi láṣẹ Elédùmarè.
Àmín.
Bí mo ṣe máa ń ṣe ládùúrà pé ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ tẹ̀ fi ń gbá fóònù mú, tẹ̀ fi ń wò ó, ọwọ́ náà ire lẹ ó máa fi mú, ẹsẹ̀ yín ò ní rọ o, ire la ó máa gbọ́ ní gbogbo ọjọ́. Orúkọ mi ò yí padà, Olóyè Àgbà Ọmọbabìnrin Olúwatósìn Àjàdí lèmi ń jẹ́. Èmi nìyálòde gbogbo ilẹ̀ Àjáwà, èmi ìkan lẹ́bùn nítorí àwọ̀ tó Lódùmarè fún mi, èmi ìkan nìyá Fáṣọlá. Títí ìgbà míì tá ò tún máa pàdé, ire o, ire kàǹkà.